Òkú ọlá ńlá rẹ, òkú ọlá ńlá rẹ. Ọlọ́run tí kò yí ipò padà, òkú ọlá ńlá rẹ. Òkú ọlá ńlá rẹ o, Bàbá, òkú ọlá ńlá rẹ. Ọmọ, òkú ọlá ńlá rẹ, Ẹ̀mí Mímọ́, òkú ọlá ńlá rẹ o. Ọlọ́run tí kò yípo padà, òkú ọlá ńlá rẹ. Òkú ọlá ńlá rẹ, òkú ọlá ńlá rẹ. Ọlọ́run tí kò yípo padà, òkú ọlá ńlá rẹ. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba rere o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba rere. Ẹ̀yin ni Ọlọ́run bàbá àgbà tó pa wá mọ́ lójoojúmọ́ o. Ẹ̀yin ni Olúwa tí kò jẹ́ kójú tì wá o. Ó ṣé Bàbá, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì tó ń fi títóbi agbára rẹ̀ ṣe tiwa ní rere nígbà gbogbo. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Bàbá, ẹ ṣé. Ọlọ́run àgbàlagbà òye, ẹ ṣé o. Àdàgbà má dògbò, ògo ìyìn ọpẹ́ mi mọ̀rí tí mo mú wá fún ọ. Bàbá àgbà, ẹ ṣé. Ọlọ́run àgbà òye, ẹ ṣé o. Arúgbó ọjọ́, àdàgbà má dàrógbó. Ọpẹ́ ìyìn ọlá mi mọ̀ retí mo mú wá fún ọ. Fóore sósùn, fóore jíjí, bàbá àgbà, ẹ ṣé. Fóore lílọ, fóore bíbọ̀ ojoojúmọ́ tó já síre. Ọlọ́run àgbà òye, ẹ mọ̀ ṣe o. Àdàgbà mọ́dògbò, ìyìn ọpẹ́ ògo bímọ rẹ tí mo mú wá fún ọ. Bàbá mi o, Ọlọ́run mi, àtìlẹ́yìn òtítọ́, ìwọ lèmi fọpẹ́ ìyìn ògo ọlá fún. Bàbá àgbà, ẹ ṣé. Ìwọ tó ń dáàbò bò mí, tílétílé mi, tó mú mi sùn, tó mú mi jí láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run àgbà òye, ẹ mọ̀ ṣe o. Arúgbó ọjọ́, bàbá ayérayé, àdàgbà mọ́dògbò, ìyìn ọpẹ́ ògo mi mọ̀ retí mo mú wá fún ọ. Èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe fòyà, èmi tó ń jẹ́ èmi ni, ìyìn ọpẹ́ mi mọ̀ rè níwájú rẹ. Mo ní títí ayé lèmi yóò mọ̀ yìn ọ́, tèmi yóò mọ̀ gbé ọ ga nítorí pé mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wá rí wípé o, gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá rere. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé o. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo pariwo wípé bàbá o ṣé, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá mímọ́, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Atóbi jùlọ. Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mì ríyáríyá. Gbogbo ènìyàn, gbogbo àgbáyé, ẹ bá mi gb'Olúwa ga. Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mì ríyáríyá. Gbogbo ènìyàn, gbogbo àgbáyé, ẹ bá mi gb'Olúwa ga. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, aláṣepé ohun rere ayọ̀ gbogbo. Ìwọ lọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Atóbi jùlọ, ìwọ lọba tọ́lá rẹ̀ mì ríyáríyá. Bí mo ṣe ń pariwo wípé gbogbo ènìyàn kí wọ́n bá mi yìn ọ́ lógo. Ó ṣé Ọlọ́run ayọ̀, ọba tó ń fàyè mi dára ire lójoojúmọ́. Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mì ríyáríyá. Gbogbo ènìyàn, gbogbo àgbáyé, ẹ bá mi gb'Olúwa ga. Ẹ bá mi fìyìn f'Olúwa o, o. Ẹ bá mi fìyìn f'Olúwa o. Ẹ bá mi fìyìn f'Olúwa o, o. Ẹ bá mi fìyìn f'Olúwa o. Mo wọ́tùn wòsì nílé ayé. Oore tí bàbá ṣe kò sẹ́dá kan tó lè ṣe rárá. Ẹ bá mi fìyìn f'Olúwa o. Ẹ bá mi fìyìn f'Olúwa o. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́. Ẹ bá mi fìyìn f'Olúwa o. Ẹ bá mi fìyìn f'Olúwa o. Ẹ bá mi fìyìn f'Olúwa o. Mo wọ́tùn wòsì nílé ayé. Oore tí bàbá ṣe kò sẹ́dá kan tó lè ṣe rárá. Ẹ bá mi fìyìn f'Olúwa o. Ẹ bá mi yìn bàbá lógo. Gbogbo àgbáyé, ẹ bá mi kí pé ó ṣe gan. Ẹ bá mi fọpẹ́ ìyìn ògo fún Ọlọ́run tó dá mi sí, tó kà mí yẹ o. Ẹ bá mi yìn bàbá lógo. Òun ló ń tọ́jú mi, tó ń pa mí mọ́ nígbà gbogbo. Òun ló ṣe mí lógo, tó gba ayé mi là o. Ẹ bá mi kí bàbá wípé ó ṣe gan ni o. Ó ṣé Ọlọ́run ayọ̀ mi fún oore ọ̀kan ọ̀jọ̀kan tó ṣe láyé mi nígbà gbogbo. Ó ṣé Ọlọ́run ayọ̀ mi fún oore ọ̀kan ọ̀jọ̀kan tó ṣe láyé mi lójoojúmọ́. Èmi ẹni àbáta káfíra tó pamọ́ rẹ o. Ọlọ́run, ìwọ lọba tó ń ṣe mí lógo, tó bá ìmọ̀ ibi jẹ́ lórí ayé mi o. Ó ṣé Ọlọ́run ayọ̀ mi fún oore ọ̀kan ọ̀jọ̀kan èyí tó ṣe láyé mi lójoojúmọ́. Bàbá.
Rere. Mo yìn ọ́, mo gbé ọ ga, èmi fọpẹ́ ìyìn fún ọ. Mo mọ rírì rẹ fún àwọn oore ọ̀kan ọ̀jọ̀kan èyí tó ń ṣe láyé mi ní gbogbo ìgbà o. Ó ṣé Ọlọ́run mi fún gbogbo oore ọ̀kan ọ̀jọ̀kan tó ń ṣe láyé mi nígbà gbogbo. Mo sì sọ wípé bí kò ṣe kó Jésù, kí ni mo jẹ́? Kí ni mo jẹ́? Kí ni mo jẹ́ sẹ́? Bí kò sí kó Jésù, ta ló rí tèmi rò ó? Ta ló fẹ́ mọ̀ mí sẹ́? Bí kò sí kó Jésù, kí ni mo já mọ́ sẹ́? Bí kò sí kó Jésù, ta ló fẹ́ rí tèmi rò ó? Mo mọ rírì rẹ Jésù Olùgbàlà, lèmi ṣe yìn ọ́ lógo. Mo sì sọ wípé ó ṣe fún gbàlà rẹ nínú ayé mi lójoojúmọ́. Ah. Bí kò sí kó Jésù, kí ni mo jẹ́ o? Ah. Bí kò sí kó Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé èmi rí àánú gbà lọ́dọ̀ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìbà rẹ ni mo ṣe o. Àní bí kò sí kó Jésù, kí ni mo jẹ́ mọ́? Bí kò bá sí kó Jésù, kí ni mo lè sọ o? Bí kò sí kó Jésù, ibo ni ìbá wà lọ́jọ́ òní? Mo mọ rírì rẹ Bàbá, èmi yìn ọ́ o Jésù, fún àánú oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Ah. Ìjì ayé ìbá ti gbé mi mì o. Ogun ayé ìbá ti gbé mi lọ. Ẹ̀gún ayé ìbá ti fún mi pa o. Ọpẹ́lọpẹ́ ikú rẹ̀ láyé mi tó ayé mi padà o. Ni mo ṣe sọ wípé mo mọ rírì rẹ o, ni mo ṣe yìn ọ́ fún àánú tí mo rí gbà nígbà gbogbo lọ́dọ̀ rẹ o. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé Bàbá ga o, nítorí pé bí kò sí kó Jésù, kí ni mo já mọ́? Bí kò sí kó Jésù, ta ló fẹ́ rí tèmi rò ó? Mo yìn ọ́ Jésù fún títóbi iṣẹ́ ìgbàlà rẹ láyé mi. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, èmi gbé ọ ga Bàbá fún títóbi rẹ láyé mi. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣe gidi gan, èmi yìn ọ́ lógo fàgbára rẹ láyé mi lójoojúmọ́. Bàbá rere, Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun o, àtóbi jù ó ṣé o, èmi gbé ọ ga o, fún títóbi rẹ láyé mi lójoojúmọ́. Ọlọ́run mi ṣeun o, Jésù mi ṣeun o, èmi yìn ọ́ lógo o, fàrà rere tó fàyè mi dá nígbà gbogbo. Bàbá rere o, Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun o, àtóbi jùlọ ó ṣé o, fún ayé mi tó fi ń dára ire nígbà gbogbo. Ọlọ́run mi ṣeun o, Jésù mi ṣeun o, Ẹ̀mí Mímọ́ ó ṣé o, fún ṣe ra ayé lọ́kan nínú ayé mi lójoojúmọ́ ní rere o. Mo dúpẹ́ Bàbá àkà, mo dúpẹ́ Ọmọ o, mo dúpẹ́ Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan ìyìn ògo ọpẹ́ mi mọ̀ rè o. Fún àánú tí mo rí gbà tẹ́ fi gbénú mi ṣògo, ẹ ṣé.
Ẹ ṣé Ọlọ́run mi, ẹ ṣé aláàánú mi o, fún gbígbà tẹ́ ń gbáyé mi là lójoojúmọ́. Ẹ ṣé, ẹ ṣé Ọlọ́run mi o, ẹ máa ṣé o, aláàánú mi, fún gbígbà tẹ́ ń gbáyé mi là lójoojúmọ́. Mo yìn ọ́ lógo Ọlọ́run ayérayé o. Mo gbé ọ ga Ọlọ́run atóbi jùlọ o, fún ọ̀nà mi tó ń ṣe ní rere nígbà gbogbo. Ó mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí láyọ̀, ó tún mú mi rí ìparí rẹ̀ láyọ̀. Mo yìn ọ́ o, Ọlọ́run ìyanu. Mo gbé ọ ga o, Ọlọ́run atóbi jùlọ. Títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dá gbogbo ògo padà sọ́dọ̀ ọba yìí pé mo ṣé ìwọ tó mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní àtàlàáfíà. O ṣé ìwọ tó tún mú mi parí rẹ̀ ní àtàlàáfíà. O ṣé fún gbogbo rẹ̀ mèremère ayọ̀ tí wọ́n ṣe fún mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ń ṣe ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ oṣù keje, ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ abala kejì nínú oṣù, nínú abala kejì ọdún ní àtàlàáfíà, ní abala ọdún 2025. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára inú ayé mi. Mo yìn ọ́, mo gbórúkọ, mo sọ wípé o ṣé èyí fún ìjẹ́rìí wàhálà àtagbára inú ayé mi. Mo yìn ọ́, mo sọ wípé o ṣé àní fún ìtọ́ni ìkọ́ni darí inú ayé mi. Ìwọ lọ́ba tó mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní àtàlàáfíà, ìwọ lọ́ba tó tún mú mi rí ìparí àtàlàáfíà. Ìyẹn ọ̀sẹ̀ àkọ́kọ́ èyí tó bẹ̀rẹ̀ oṣù keje, ọ̀sẹ̀ àkọ́kọ́ èyí tó bẹ̀rẹ̀ abala kejì àní ọdún 2025, nípa agbára rẹ, nípa àánú rẹ ni wọ́n fi mú mi rí àríyé, ó fi mú mi rí àríyé, ó fi mú mi ṣe rere, ó fi mú mi rí ìrànlọ́wọ́ àti ìrọ̀fẹ́ rẹ. Ológo jùlọ, mọ̀ ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo rere ayọ̀, ohun rere ògo tí wọ́n ṣe inú ayé mi ní gbogbo ìrìn àjò ṣe nínú àwọn ọjọ́ kọ̀ọ̀kan, àti fún gbogbo èrè tí wọ́n ṣe fún mi, fún gbogbo àbùkù tí wọ́n bùkún mi, fún gbogbo àgbéga tí wọ́n gbé, fún gbogbo àwọn ọ̀nà mi tí wọ́n ṣe ní rere. Mo yìn ọ́ lógo bàbá mi, ọmọ ṣe o. Àánú ni, oore ọ̀fẹ́ rẹ, títóbi rẹ ni, àní ìyọ́nú rẹ ni, agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ ìmọ̀ ṣe kọ́, ọmọ ṣe Ọlọ́run yanu, ọmọ ṣe olóore ọ̀fẹ́, ọmọ ṣe ológo jùlọ. Èmi àyè mọ̀ bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Ìfún ọ̀tun agbára tí wọ́n tún sọ̀kalẹ̀, fún lẹ́yìn mọ́ sọ̀kalẹ̀ lọ́tun, fún tóbi rẹ tí wọ́n tún bẹ̀ fẹ́ lọ́tun. Ìdópẹ́ ìwọ̀ tún jẹ́ àgbẹ̀ tún mọ̀ jẹ́ àgbẹ̀ nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Ògo Jésù mọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn. Títí èmi ọmọ yìí tí mo gbórúkọ ga lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 11, ẹsẹ̀ 20 dé 24. Mark orí 11, ẹsẹ̀ 20 dé 24 rẹ̀. Bí wọ́n sì ti ń kọjá lọ ní òwúrọ̀, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò. Pétérù sì wá ìrántí, ó wí fún un pé, Rábì, wò ó bí igi ọ̀pọ̀tọ́ tí ìwọ fi bú ti gbẹ. Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé, ṣídìí kí o sì bọ́ sínú òkun, tí kò bá ṣiyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Nítorí náà, mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí òní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ní gbogbo ìgbà ni èmi yóò máa dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ yìn ọ́. Ní gbogbo ìgbà lèmi yóò máa dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ yìn ọ́. Kò yẹ kó lè sú mi nígbà kọ̀ọ̀kan láti mọ yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò yẹ kó lè sú wọ náà nígbà kọ̀ọ̀kan láti mọ yìn Ọlọ́run. Kí nìdí? Èyí ni wípé Ọlọ́run fi agbára gbogbo síkàáwọ́ mi, ó fi agbára gbogbo síkàáwọ́ rẹ láti lè mọ pàṣẹ fún gbogbo tí ó dá Èyí tó túmọ̀ sí wípé kí ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé òun fi ènìyàn jọba lórí gbogbo tó dá, láti mọ ṣàkóso wọn, láti mọ fẹ́ dára tó wọn, ọ̀rọ̀ yẹn sì tún wá sí ìmúṣẹ síbẹ̀. Yẹ pé ìlérí àti májẹ̀mú àti ọ̀sọ̀ rẹ̀, ó sì tún fọ wọn àlàyé síbẹ̀. Kìkìdá yìí pé kí wọ́n sá ti gbàgbọ́, kí wọ́n gbẹ́kẹ̀lé, kí wọ́n kò sì mọ gbé nínú ìfẹ́ rẹ̀, kò sì mọ pé níwájú rẹ̀. Gbọ́, tó bá ti lè ṣe léyìí, kò sí ohun tó dè tí kò dè, kò sí ohun tí ó tú tí kò ní tú. So wá sọ fún mi, kí nìdí tí kò fi yọ, kí nìdí tí ò fi yẹ láti mọ dúpẹ́ fún nígbà gbogbo láì sinmi ní àṣálẹ́? Kí nìdí tí ò fi yẹ kó jẹ́ pé kí ni yíyìn dídúpẹ́ lọ́wọ́ rẹ̀ kò yẹ kó sọ? Ẹ̀yin tó ṣe ọ́ lóore bàtàbàtà báyìí, àbí kí n sọ pé tó ṣe mí lóore bàtàbàtà báyìí, sórí pé kí ni kò yẹ kó lè sú mi, kò yẹ kó lè rẹ̀ mí láti mọ yìn, láti mọ gbéga, láti mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́sàn-án, láàárọ̀, láì sinmi àti lásàárẹ̀, ní gbogbo ìgbà, ní ọ̀gànjọ́ òru, bí mo sùn gan kí n mọ yìn. Nítorí pé gbogbo èèyàn kọ́ la fi oore ọ̀fẹ́ yẹn fún. Nìyẹn báyẹn. Ohun mìíràn tó fi ṣe pàtàkì láti mọ yìn, òun náà ni tó ṣẹlẹ̀ nípa igi ọ̀pọ̀tọ́. Gbọ́ ohun tó ṣẹlẹ̀. Bí wọ́n sì ti ń kọjá lọ, bí wọ́n sì ti ń ti kọjá lọ ní òwúrọ̀, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà gbẹ tí gbogbo tí gbogbo. Gbọ́, igi ọ̀pọ̀tọ́ náà gbẹ tí gbogbo tí gbogbo. Pétérù wá rántí wípé igi ọ̀pọ̀tọ́ yìí, Jésù sọ pé ẹnikẹ́ni gbọ́dọ̀ jẹ lórí rẹ̀ mọ́, ẹni gbọ́dọ̀ dédé láti ká èso kankan mọ́. Ìyẹn pé ó fi bú. Ìpadàbọ̀ tí wọ́n padà bọ̀ níbi ní ọjọ́ ọ̀nà kan náà tí wọ́n gbà wọlé ni wọ́n rí wípé kí ni igi ọ̀pọ̀tọ́ ti gbẹ. Pétérù wá kọjú sí Jésù àti sọ wípé, Rábì, igi ọ̀pọ̀tọ́ tó fi bú ni, ọmọ ti gbẹ ti gbogbo ti gbogbo, ó rí ni. Ìdáhùn Jésù ni wípé kí ni, tí o bá ti gbàgbọ́ tó sì gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí o bá ti ṣiyèméjì, ó sọ pé kó kankan kó sí láti ibì kan lọ sí ibi tó bá wù ọ́, yóò sì rí bẹ́ẹ̀. Lóòótọ́, ó ní ó sọ pé kókè yìí kó sí lọ sínú òkun, yẹn ni pé inú òkun lòun sọ. Tí ẹ bá ṣe inú òkun ni wọ́n fẹ́, ibi tí wọ́n bá fẹ́ yẹn, ìpè kó lọ, yóò sì lọ. Kìkìdá pé kó sá ti mọ́ ṣiyèméjì, kìkìdá pé kó sá ti gbọ́ Ọlọ́run gbọ́, kìkìdá pé kó sá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, kó sì mọ̀ rìn ní pípé níwájú rẹ̀. Òmíràn, ohun gbogbo tó bá ti béèrè, gbàgbọ́ wípé ìwọ ti rí. Now, ìdí tí ò fi yẹ kó sú mi, kó rẹ̀ mí láti mọ yìn, òun ni wípé kí ni, ó ń fi mi lọ́kàn balẹ̀ pé inú ìrìn àjò abala kejì ọdún 2025 tá a wà yìí, ó ń fi ọlọ́kàn balẹ̀ pé nínú ìrìn àjò abala kejì ọdún 2025 tá a wà yìí, kì yóò sí agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ kan àbí ènìyàn kan àbí ohun kan, ohun yòówù kó wù kó lè jẹ́, tó gbọ́dọ̀ dìde àbí tó lè dìde wípé kí ni, òun ò ní jẹ́ kó ṣe rere, òun ò ní jẹ́ kí n ṣe rere, òun ò ní jẹ́ kí n rógòlò, òun ò ní jẹ́ kó rógòlò. Èyíkéyìí tó bá dán wò, á gbẹ ti gbogbo ti gbogbo ni. Sọ wípé kí ni, kò yẹ kó sú mi, kò yẹ kó rẹ̀ mí láti mọ yìn nígbà gbogbo. Oore ńlá leléyìí tí ó ṣe fún mi. Sọ fún mi, kí ni mo fi fún un? Ibo ni mo dára sí tó fi ṣe àdúró rẹ̀ fún mi wípé kí ni, abala kejì 2025 tí mo mú yìí, tá a bẹ̀rẹ̀ yìí, àti ní gbogbo ọjọ́ yìí pátápátá, òun kò tún gbọ́dọ̀ dìde dúró, àbí agbára, àbí ìjọba kan, àbí ẹ̀mí kan, àbí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, láti mọ sọ wípé kí ni, òun ò ní jẹ́ kí n rógòlò, òun ò ní jẹ́ kí n ṣe rere, ìrẹ́rẹ́ mi kankan kò ní wá sí ìmúṣẹ. Ó ń tàn agbẹ́ ti gbogbo ti gbogbo ni. Ọ ẹ̀yin tí sọ pé kí ni, òun láláṣẹ lórí ayé mi, òun lálágbára lórí ayé mi, agbẹ́ ti gbogbo ti gbogbo ni. Bẹ́ẹ̀ náà ni fún wọn náà. Èyí tó fi jẹ́ pé kí ni, lábẹ́ àkóso bó ti wù kò yẹ kó sọ, kò yẹ kó rẹ̀ láti mọ yìn. Ohun tó nídìí, òun náà ló ti kà fún wa yẹn. Ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé rẹ sí Ọlọ́run. Mọ́ gbẹ́kẹ̀lé ènìyàn, mọ́ gbẹ́kẹ̀lé agbára, owó, ọlá, ọrọ̀ àti iṣẹ́ rẹ tó ń ṣe. Mọ́ gbẹ́kẹ̀lé àní àwọn tí wọ́n ń yí ọ ká, ṣùgbọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbàgbọ́, gbọ́dọ̀ gbọ́. So gbogbo ìbéèrè tó bá wá béèrè, béèrè nínú ìgbàgbọ́. Gbogbo ẹ̀bẹ̀ rẹ níwájú Ọlọ́run, rí i pé nínú ìgbàgbọ́ ni. Tó bá tún wá béèrè, tó béèrè, tó béèrè tó fẹ́ tán, gbàgbọ́ wípé kí ni, gbogbo tó béèrè yẹn, ó ti wá sí ìmúṣẹ. Kò sí tàbí ṣùgbọ́n gbogbo yóò ṣe kí ni o, yóò wá sí ìmúṣẹ. Ìyẹn pé ẹ̀rí rere ayọ̀ ní ó tẹ̀lé, ọpẹ́ lókù tọ́pa dùn lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n má gbàgbé, o gbọ́dọ̀ mọ rìn ní pípé níwájú Ọlọ́run. Eléyìí, má gbàgbé yẹn. O gbọ́dọ̀ mọ sí kí ni o, rìn ní pípé níwájú Ọlọ́run. Ìyẹn báyẹn. Òmíràn tó tún dàbí rẹ̀, O gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé ni tó ń dáríjì àwọn mìíràn. So tí a bá sọ pé ọdún ní jẹ́ ẹni tó ń dáríjì àwọn mìíràn, ó túmọ̀ sí wípé kí ni o gbọ́dọ̀ sí àwọn tó ń ṣe ibi àti búburú sí àwọn mìíràn. Èyí tó pé ọ̀rọ̀ yìí ó ń sọ nípa àwọn tí wọ́n ṣe nípa ibi àti búburú. So tó bá jẹ́ ẹni tó ń ṣe búburú gbọ́, tí àwọn kan bá dìde ogun sí ìwọ náà, gbà pé ó di dandan kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ogun yẹn kó gbé ọ lọ àbí kó borí rẹ̀, tó bá rí àánú àti oore ọ̀fẹ́ gbà láti pé kọ́lọ́run kó gbà ọ́ lọ́wọ́ wọn. So máa wulẹ̀ dán wò wípé ó ṣeé ṣe kọ́lọ́run fi rẹ̀ gbà wò, máa wulẹ̀ dán wò. Ó sàn, ó dára kọ́ mọ ṣe kí ni, kọ́ mọ rìn ní pípé níwájú Ọlọ́run, ní ìwà ní ìbẹ̀rù Ọlọ́run, nínú ìwà mímọ́, ìrẹ̀lẹ̀, ìtẹríba, sùúrù, ìfẹ́, ìṣọ̀kan àti pẹ̀lú ẹ̀mí ìdáríjì tó ga tó tóbi jùlọ sí gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ohun yòówù kó wù kí wọ́n lè ṣe sí ọ. Máa rántí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé tòun ni ẹ̀san. Òun ò fàyè fún ẹnikẹ́ni láti gbẹ̀san. So ọ̀ lẹ́tọ̀ọ́ láti gbẹ̀san lára ẹnikẹ́ni. Ẹnikẹ́ni tó bá ṣe ọ́, dáríjì. Má dòde pé kó tó wá bẹ̀bẹ̀ gan kó ló bó ṣe kí ni o, ó dáríjì. Nígbà tó bá ń ṣe lè gbọ́ mi, kò sí ohun tó béèrè tí ò ní wá sí, tí ò ní rí gbà. Gbọ́, nígbà tó bá ń ṣe léyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi, tí igi ọ̀pọ̀tọ́ tí igi ọ̀pọ̀tọ́ sì gbẹ gbogbo tí gbogbo wo, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ayé rẹ rí. Gbogbo ẹni tó bá dìde àtakò, gbogbo tó bá dìde ìdíwọ́ àbí ìdènà àbí ìyọlẹ́nu fún ayé rẹ, agbẹ ti gbogbo tí gbogbo ni. Bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 lọ. Kò sẹ́ni náà tó bá dìde ogun àbí ìnira fún ayé mi, agbẹ ti gbogbo tí gbogbo ni. Kí ló fà tí igi ọ̀pọ̀tọ́ fi gbẹ? Jésù lọ bá igi ọ̀pọ̀tọ́ pé ebi ń pa òun, òun fẹ́ nǹkan tí òun lè jẹ lórí rẹ̀. Igi ọ̀pọ̀tọ́ dá Jésù lóhùn wípé kí ni àkókò tó òun ò tí tó. Ta lẹni tó sọ pé àkókò òun ò tí tó láti pé kí wọ́n kó rógolo? Ta lẹni tó ń bu ọjọ́ fún ọ wípé kí ni ìgbà báyìí ló tó rógolo, àbí pé níwọ̀n bá tó bá sì ń bẹ láyé kò sáǹfààní fún ọ láti rógolo? Jésù jẹ́ kó di mímọ̀ wípé kí ni láti bẹ̀rẹ̀ oṣù kejì lọ, ẹni yòówù kó wù kó jẹ́, agbẹ ti gbogbo ti gbogbo ni. So sọ fún mi sórí wípé ọ̀tọ̀ ó sì yẹ fún ọ láti mọ ìyìn Ọlọ́run láì sinmi àti láṣẹrú. Sórí pé ọ̀tọ̀ ó sì yẹ fún ọ láti jẹ́ ẹni tí kò lè sú, tí kò lè rẹ̀ láti mọ dúpẹ́ lọ́wọ́ báyìí àti láti mọ ìyìn nígbà gbogbo. Èmi ò fẹ́ mọ irú àtakò yòókù kí olùmọ̀ ṣe, ìfẹ́ mọ irú ogun yòókù olùmọ̀ àníṣe ìtọ́ di mímọ̀ ni wípé kí ni kì yóò sí ẹnikẹ́ni kan tó lè mọ̀ dídé ìyọlẹ́nu àbí àtakò kan sí mi àbí sí ọ. Níwọ̀n bá tó fẹ́ràn ṣègbè àti agbára rẹ, agbẹ̀dànù tìgbòtìgbò ni bẹ̀rẹ̀ láti inú abala kejì ọdún 2025 lọ àti gbogbo ọjọ́ ayé rẹ. Níwọ̀n bá tó bá ti gbàgbọ́, níwọ̀n bá tó sì gbẹ́kẹ̀lé, níwọ̀n bá tó sì kíni tó sì gbé nínú ìfẹ́, nígbà tó rí pípé níwájú Ọlọ́run, tó sì jẹ́ ní tó sì kíni tó ń dáríjà àwọn mìíràn. Nítorí pé láì jẹ́ pé ó bá dáríjà àwọn mìíràn, Ọlọ́run gangan ò sí láti dáríjì ọ. Má gbàgbé yẹn. Wàá máa rántí pé ẹ̀ṣẹ̀ tí ìwọ gangan ṣẹ̀ níwájú Ọlọ́run ó burú ju táwọn èèyàn ṣẹ̀ sí ọ. So má retí kí ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ kọ́ wá sí bẹ̀bẹ̀ kó rí pé ó dáríjì. Ṣùgbọ́n má jẹ́ kẹ́ni ẹ kó fi ìwà bàjẹ́ rẹ̀ ṣe ayọ̀yọ̀. Ìyẹn tó bá ti ṣe tó àjọkọ́ mọ́ di mímọ̀ fún pé tó ń ṣe kódà. Tó bá ti pàṣẹ ju mẹ́fẹ́ kó tètè wá nǹkan tó lè ṣe tó yẹ pé kiri kò fi ní tẹ̀síwájú nínú ìwà búburú rẹ̀ sí ọ. Ṣùgbọ́n má sọ pé ò ní dáríjì. Ọlọ́run ò fààyè gbà yẹn fún ẹnikẹ́ni. Tó bá ti lè ṣe, ó fi yòókù lẹ̀. Ẹnikẹ́ni tó bá gbógun tì ọ́, tó bá mí kan lásán lórí pé ẹni yẹn ń yọ lẹ́nu lásán gangan, ó tún ti kàn jẹ̀gbọ́n. So sórí pé ọ̀tọ̀ ó yẹ fún ọ wípé kọ́ mọ iye bàbá yẹn láì sinmi ẹ̀sẹ̀ rẹ̀. Sórí pé ọ̀tọ̀ ó yẹ kó jẹ́ ẹni tí ó mọ iye bàbá tí ó mọ gbé bàbá yẹn láì jẹ́ pé yóò sọ nígbà kankan. Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ sì mi ó sì yẹ mi láti mọ gbé bàbá yẹn ga nígbà gbogbo gbogbo, láì jẹ́ pé láì rí wípé ó sú mi àbí ó rẹ̀ mí nígbà kankan. Kò sì lè sú mi, kò sì lè rẹ̀ mí láti mọ ìyìn nítorí pé oore tó ṣe fún mi ọ̀pọ̀ ju ta lè ròyìn lọ. Títí ayé lèmi ó sì mọ gbé bàbá yẹn ga. Mo nígbàgbọ́ pé títí ayé ìwọ náà mọ gbé bàbá ga. Tẹ́ pé kò ní sọ, kò ní rẹ̀, gẹ́gẹ́ bí mo sì ní kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ ìyẹn. Bá ṣe mú ìpinnu wọ̀nyí ní orúkọ ti Jésù Kristi pẹ̀lú agbára tó lọ fi jọ́lọ́run ti gbogbo agbára tó fi ń jẹ́ èmi má ṣe bẹ̀rù ni. Gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde ogun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àti ṣẹ́gun ọ̀tọ̀, wọ́n gbẹ ti gbogbo ti gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn Ọlọ́run ayérayé fún ọ̀tun agbára ìtíwọ̀ gbé wọ̀ mí, fún májẹ̀mú tó lógo tó ga jù tó ọ̀tún wọ̀ lọ. Ìjọ yẹ pé kì yóò tún sí agbára bí ìjọba àbí ogun kan tí ó tún lè dìde sí mi mọ́ fún ìyọlọ́nu pé èyí tó bá dán wò á gbẹ ti gbogbo ti gbogbo. Nítorí pé kí ni ìwọ ni ìgbẹ́kẹ̀lé àti agbára mi. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbi jùlọ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, mo ní o ṣé, mo ní o ṣé, mo ní o ṣé. Àní fún títí bàtà agbára inú ayé mi, fún agbára àti ẹ̀mọ́ inú ayé mi. Ìjọ pé kí ni àní láti àkókò yìí lọ, àní láti bẹ̀rẹ̀ ìdajì ọdún 2025 yìí lọ, kì yóò tún sí agbára àbíjọba kan àbí ìgbìmọ̀ kan tó tún lè jẹ́ yọlá fún mi. Èyíkéyìí tó bá dọ̀wọ́ sí àní amọ̀gbẹ́ ti gbogbo ti gbogbo. Àní mo sọ pé ògo ni forúkọ rẹ. Èyí fún agbára inú ayé mi, èyí fún tóbi inú ayé mi, Olúwa o ṣé o, ológo jùlọ o ṣé. Èyí tó pé kì yóò tún sí ìjọba àtagbára àbí ìgbìmọ̀ kan èyí tó tún lè jẹ́ yọlá fún mi mọ́, àní láti mọ ní àbí láti mọ takọ̀ mi fún rere, àbí láti mọ yọ mi lọ nínú iṣẹ́ ìṣẹ́ mi, Olúwa, èyí èyíkéyìí tó bá dọ̀wọ́ sí àní amọ̀gbẹ́ ti gbogbo ti gbogbo ni. O ṣé bàbá mi mímọ́, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Àní fún agbára ìwọ́dún àìbàbà gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi àti àjùlọ rẹ àti iṣẹ́ ọlọ́kà àti Jésù àti ẹ̀mí mímọ́ ni. Èyí tí wọ́n fi ṣe gbogbo ìrìn àjò mi ní rere nínú ìrìn àjò abala kejì 2025 yìí. Èyí tó túmọ̀ sí pé kí ni kò sí ìdíwọ́ àti ìdènà kan lọ́nà mi, pé gbogbo tí ń ṣe ìdíwọ́ àti ìdènà tó gbogbo orere fún ògo àti ìlógo mi, ìwọ ti bá mi palẹ̀ wọn mọ́. Bẹ́ẹ̀ ni èyíkéyìí tó bá tún fẹ́ dìde àti gbogbo wọn pátápátá, àmọ́ gbẹdà tí gbogbo tí gbogbo, ìwọ sì mọ parun kúrò lórí ara rẹ̀. Bàbá gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run o ṣé, alágbára, mo sọ wípé o ṣé, ológo jùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún gbogbo ìrìn àjò ayé mi, àyíká abala kejì 2025 jẹ́ pé ìwọ ti ṣe ní rẹ pátápátá, ìwọ ti yà sí mi pátápátá, ìwọ ti gbogbo ti ṣe bí kò ní ẹnu pátá ní orúkọ Jésù Kristi. Ètò pé nípa agbára rẹ àti tóbi rẹ àtàánú tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo tó lè mọ jẹ́ ìyọnu àbí ìtakò àbí ìdíwọ́ yòókù wo, èyí tó àtúnpọ̀ wọ́n tún dìde, àní amọ̀gbẹ́ ti gbogbo ti gbogbo, àmọ̀ sí parun pátá kó lójú ọ̀run pátá lórí ọ̀mí pátá, àmọ̀ tó ohun òkú, àmọ̀ tó ohun tí ó ṣì láyé mọ́ tí lọ́mọ gbé pátá. Ògo o ṣé bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ. Oore ńlá ni èyí tí wọ́n ṣe bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, wípé ayé mi tó gbẹ̀dá mú ìkorò àtúnṣe àṣẹ kankan mọ́ nípa agbára àti àṣẹ rẹ, wípé àní wọ́n ti ṣe gbogbo ọ̀rọ̀ mi ní rere ní gbogbo ìrìn àjò ayé mi ṣe, àní bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 lọ. Bẹ́ẹ̀ ni gbogbo agbára ìjọba yòókù tó bá tún dìde yòó àbí ìnira fún mi ṣe, àmọ̀gbẹ́ ti gbogbo ti gbogbo, á sì mọ̀ jẹ́ ohun tí kò ṣì láyé mọ́. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ rẹ. Mímọ́ mọ́ gbà wọ́n pé Olúwa gba ibi tó pé ibi ò ṣe jáde, èmi ò ṣe jùlọ láti mọ̀ ṣe, láti mọ̀ fọ̀ nínú ògo lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, èyí tó fi ṣe ìrìnàjò mi nínú abala kejì ní ìrìnàjò tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo àti ìgbéga. Gbọ́ mi dáadáa. Gbogbo ìrìnàjò mi bẹ̀rẹ̀ láti inú oṣù abala kejì 2025 yìí, ó ti di ìrìnàjò ògo, ìrìnàjò gbéga, ìrìnàjò ṣe rere, ìrìnàjò àṣeyọrí oore pátápátá gbogbo fún mi nípa àánú àti ọ̀fẹ́. Ìjẹ́ pé kí ni gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo kórajọpọ̀, èyí yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù jẹ́, ohunkóhun yòówù kó wù jẹ́, tó bá fẹ́ dìde ìdíwọ́ àbí ní àtakò, agbẹ́dàntú gbogbo tí gbogbo ní kò sì ní yọ ajé ohun tí kò ní sí láyé mọ́. Bàbá gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo yìn atóbi jùlọ, àní mo yìn ọ́ ìwọ Ọlọ́run alágbára gíga, ìwọ Ọlọ́run aláṣepayọ̀ fún àṣepayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi. Ìjẹ́ pé àní bẹ̀rẹ̀ láti inú abala kejì ìrìn àjò oṣù kejì abala kejì 2025 yìí lọ, gbogbo ìrìn àjò pátápátá gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ṣe, ìwọ ti ṣe ní rere. Ìjẹ́ pé ó ti di àní ìrìn àjò ìbùkún, ìgbéga àti ògo àti aṣọ́ni pátápátá gbogbo. Àní kì yóò sí ìdíwọ́ àbídì àbídì kan fún mi mọ́, kì yóò tún sí ìdààmú kan fún mi mọ́. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ẹnikẹ́ni yóò kó wù kó wù kó jẹ́, àyè tó bá dìde àyè láti mọ jẹ́ ìyọnu àbí ní àbí àtakò àbí ìdídára fún mi sẹ́ gbọ́ pátá, àní àmọ́ gbẹdà tó gbogbo tí gbogbo. Bẹ́ẹ̀ ni àmọ́ jẹ́ ohun àgbègbè ìjẹ́ pé kò ní sí ayé mọ́. Olúwa ò ṣe gbọ́n pàṣẹ mi, ògo ni forúkọ rẹ̀. Èyí fún tí ó bá àjùlọ rẹ́sẹ̀ èyí tí wọ́n fi ṣe gbogbo ìrìn àjò mi ní rere, àìní náà jò bòkò yẹn nínú abala kejì 2025 yìí, àníkáàdì gbogbo ọjọ́ yìí pápátá gbogbo. Ìjẹ́ pé kì yóò sí ìjọba àtagbà àbí ìgbìmọ̀ kan àbí ìnira kankan àyè tó tún lè dìde fún àtakò àbí ìròyìn kan èké ìtọ́ba tó ṣe àyè gbogbo àti gbogbo. Olúwa ò ṣe, ológojọ ò ṣe, olùwọ̀fẹ́ ò ṣe, àjùlọ ò ṣe, ìbẹ̀rẹ̀ àti òkè mọ́tò ò ṣe ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní gbogbo ọ̀nà mo gbórúkọ, ní gbogbo ọ̀nà mo fọpá tó fọ mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba, gbọ́ ọpẹ́, Olúwa gba yìí mi, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba yìí mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi tó ń jẹ́ èmi ni mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Ìwọ ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní rere. Gbogbo àwọn tí wọ́n máa ń sọ pé láìsí àwọn àbí àwọn tí wọ́n máa ń lo agbára kágbára lórí ayé ènìyàn pátápátá ni wọ́n ti dòkú, wọ́n ti di gbígbẹ tí gbogbo tí gbogbo. Olúwa, nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀.
Bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 lọ, àní mo wọ inú ògo pátápátá, mo sì bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo pátápátá. Bẹ́ẹ̀ ni ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò mọ̀ fọ̀ nínú ògo, èmi ó sì mọ̀ pọ̀ sínú ògo tuntun lójoojúmọ́. Ìran ní pápá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì múra kan dání. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ Baba, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé atóbi jùlọ, o ṣé alágbára jùlọ, o ṣé ìbẹ̀rẹ̀ àti òpin. Èmi, àní èmi ni Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní orúkọ ti Jésù Kristi. Ìjẹ́ pé nípa agbára rẹ àti tóbi tó fi jọ Ọlọ́run ni, àìṣe lọ́kàn àti Jésù àmì mọ́ ni, ìwọ ṣe gbogbo ṣe tèmi rere. Àìrí bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 lọ, mo jẹ́ ẹni tó ń fọ̀ nínú ògo, àìmọ̀dẹ́ni tó ń gbòòrò nínú ògo, àìmọ̀dẹ́ni tó lékè nínú ògo, àìní àṣírí gbogbo ọbẹ̀ sì jẹ́ tèmi, ògo ìran ayé pátá gbogbo ọbẹ̀ sì wá ṣe pẹ̀lú ògo tó ga jù, orun pátá ọbẹ̀ sì bí fún mi pẹ̀lú ògo tó ga jù, ìrànlọ́wọ́ tó lògo tó ga jù, àìní gbogbo ẹ̀sìn rí wọn gbà ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé kì yóò tún sí ìjọba àti agbára kankan tó mẹ̀sìn náà, àní gbogbo agbára àti gbogbo ìjọba tó lè mọ̀ ṣe ìjọba àti àbẹ́jọ Ọlọ́run náà, àbí àtakò fún ìṣe àti irú àti rógòlò mi àti ìṣe mi pátá, gbogbo pátá àní wọ́n ti dóhun gbẹ̀kún, àní wọ́n ti dóhun gbígbẹ dàtí gbogbo gbogbo. Èké tó aṣọ àti àní agbègbè dà, Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé o, ológojọ mo sọ wípé o ṣé o. Èyí tó pé àní ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo bá tó fi jọ Ọlọ́run náà, èmi ò ní ìdíwà jìnnà kankan mọ́ àtakò oṣù fún mi láti mọ fọ̀ nínú ògo, àti láti mọ ta nínú ògo, láti mọ gbò nínú ògo, nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, àní ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbélé, àní ògo tó àní ìrere pé ó bẹ̀rẹ̀ sí wá sí mi, nínú ògo tó ga jù, ohun rere pé pátá ó bẹ̀rẹ̀ sí di rọrùn láti mọ ṣe báyìí, àní nínú ògo tó ga jù, ohun rere pátá ó bẹ̀rẹ̀ sí bí nípa agbára àṣẹ rẹ. Ọlọ́yẹ̀rẹ̀ Baba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, ògo, ògo yìí forúkọ rẹ títí lè bí ọ̀bọ̀ tí mo gbórúkọ ga láì fi láláì. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹlẹ́ṣẹ̀ ni mí, èmi ò ní àwáwí kan tí mo lè ṣe níwájú rẹ pé kíni, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àánú ni mo béèrè fún, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú. Oore ọ̀fẹ́ àti onímọ̀ obìnrin bàbá ayérayé bàbá, ìwọ tí ṣe òun fẹ́ àtàánú rẹ wà tó dúró sílẹ̀ bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi yá sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi yá sọ mi di mímọ́. Àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí yá sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi yá sọ mi di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tọ́ka bàbá, àìní gbogbo ọ̀nà bàbá tí mo gbé ṣẹ́ tí mo ṣe bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni mí ní gbogbo ọ̀nà níwájú rẹ. Àní aláìpé, aláìmọ̀, aláìyẹ ni mí bàbá, ní orúkọ Jésù ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kan ò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí àánú ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ mi, ṣàánú fún mi, ní gbogbo àṣírí mi nù, ṣàánú fún mi, àìsọ mi di mọ́ nínú rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Àánú ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi sẹ́, Olúwa ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi mọ́, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ mi, sọ mi di mímọ́. Nínú ọ̀fẹ́ rẹ tó ga sórí tó rẹ̀ gbọ́tọ̀ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, dárí gbogbo orúkọ mi, sọ mi di mímọ́. Nínú agbára rẹ, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Kí ògo yóò sì mọ Jésù, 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 ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nípa oore ọ̀fẹ́ rẹ, bí èmi ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi nínú abala kejì 2025 yìí àti ní gbogbo ọjọ́ ayé mi, mo nídìí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, nítorí pé èmi ò fẹ́ kùnà níwájú rẹ. Èyí ni mo ṣe ń ké. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni, ẹ̀jẹ̀ ìrúbọ, ẹ̀jẹ̀ ètùtù, àti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí kò sí àfiwé, tí kò sí àkàwé, tí kò nábàwọ́n, tí kì í díbàjẹ́ ládé, èyí tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Fi sọ mí di mímọ́ pátápátá. Fi ṣe kíni? Fi sọ mí di mímọ́ pátápátá. Yẹn ni pé ìrìbọmi òdòrè, ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́, ó yá máa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àìdára nínú ayé mi, ó yá kó yí kó padà kó di mímọ́. Gbogbo tí kò yẹ kó wà nínú ẹ̀mí, àkókò rẹ̀ pátápátá. Gbogbo tí ń ṣe, bẹ́ẹ̀ tí pé àwọn àkọsílẹ̀ àti àpótọ́ gbogbo ẹ kó di píparẹ́. Ó yá, gbogbo ohun tó lè máa jẹ́ agbára ìyọlẹ́nu fún ayé mi, kí wọ́n di òkú, kí wọ́n di alátẹ̀pa, kí n di akiyọlẹ́nu, akíní akígbógun ti fún àwọn ẹni bí. Gbogbo ọjọ́ ayé mi ṣe, Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀nẹ̀ ìwẹ̀ ẹ̀jẹ̀ Jésù ni, ya, wọ́n máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún nínú rẹ̀. Kí ni àwọn nǹkan tí kò fògo fún ọ̀rọ̀ ẹ̀yà gbogbo kó mọ̀ di fàtúgbò sí gbogbo ayé mi kó sì mọ̀ jẹ́ mẹ́fọ́. Kí mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dáa, tó lógo jùlọ, tó tóbi jùlọ, tó lágbára jùlọ, tó sì mọ́lẹ̀ jùlọ fún ògo àti inú ògo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, orílẹ̀ gbogbo. Yẹn ní gbogbo ọjọ́ ayé mi, kí mọ̀ jẹ́ ikọ̀ àti ìríjú rere fún ènìyàn gbogbo níbikíbi gbogbo àti orílẹ̀-èdè gbogbo ní ogun mẹ́rin àgbáláyé. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ mọ́ mi lọ́wọ́. Ìdáláre rẹ ni mo béèrè fún. Mọ dá mi láre, jẹ́ kí mo jẹ́ ìdáláre, kí sì mọ ìdáláre gbà nígbà pé lójú gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tí wọ́n máa ṣe. Bẹ́ẹ̀ ni ojú rere, ìrànlọ́wọ́, ọ̀nà rere àti oore ọ̀fẹ́ àtàánú àti tèmi kí tó amọ̀rí ọbọ̀ ṣe gbà lọ. Èrè tó lóògùn jòkó àti mọ̀ jẹ́ tèmi bò jẹ́ tèmi lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, bàbá ọbẹ̀ mi mímọ́, àní láti orí mi dé àtìlẹsẹ̀ mi, ìwọ ló ní mí. Ìdí mo ṣe ń ké bàbá, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, àti mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọ̀nà, ní ọ̀túnjọ àti yàrá. Mo ṣe ìrìbọn àti ìwé fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyè tó pé tìrẹ lèmi ṣe, àyè mi kì í ṣe ayé láti rí omi ní ẹ̀kan àṣẹ mi, àní tìrẹ ní ṣe. Àní bàbá, gbogbo ìwọ ló ti gbogbo ayé mi, ìwọ ló níṣẹ́ ya bàbá àti bẹ̀rù ọ̀rọ̀ orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí í ṣẹ̀jẹ̀ ìwẹ̀dúbọ̀ ni ẹ̀jẹ̀ àbá, ẹ̀jẹ̀ tí kò dábàá, ẹ̀jẹ̀ kíjì báyìí tí kì í sá tí kì í jẹ́ ni. Bàbá ẹ̀yà, ìrìbọn mi tó yà mọ̀ ṣe fún mi rẹ̀, ìrìbọn mi tó yà mọ̀ ṣe fún mi rẹ̀, ayé mi akọ́bọ̀jẹ́ mi pátá fún ògùn àti inú ògùn rẹ̀ ṣe, ayé mi kọ́ mọ̀ jẹ́ bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà ṣe. Àríkí àwọn tó jẹ́ àìdára ayé mi akọ́bọ̀ parẹ́ pátá, àríkí gbogbo tó jẹ́ àkọsílẹ̀ àìdára gbogbo akọ́bọ̀ ayé mi kọ́ mọ̀ ti parẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àìní orúkọ Jésù, ìrìbọn mi àti ìrìbọn tó ń lé ẹ̀jẹ̀ Jésù àmọ̀ ṣe fún mi lóòrè lóòrè ní gbogbo gbà, ní gbogbo ojú ayé mi, nítorí ògùn àti inú ògùn rẹ̀ ṣe. Bàbá ọbẹ̀ mi mímọ́, àìní gbogbo ọ̀nà ẹ̀yà gbogbo tí ó ṣe iṣẹ́ agbára òkùnkùn, àní gbogbo tí ń ṣe iṣẹ́ àìdára, gbogbo tí àwọn ìjọba òkùnkùn Sátánì àtẹ̀kí wọn, ọ̀yà kí wọ́n di àtẹ̀pẹ́ ní àtẹ̀sẹ̀ mi, àní kí wọ́n jẹ́ àgbàdo ayé pátá, àní kí wọ́n jẹ ohun tí àríwó orí ojú òní kẹ́ tí wọ́n mọ̀ rí tí wọ́n mọ̀ sá tí wọ́n mọ̀ sá wọ́n gbé yóò orúkọ tí Jésù Kristi. Bàbá, àní gbogbo agbára ọ̀yà kọ́mọ jò kọ́mọ jò kọ́mọ jò fún lórí ayé mi tó àti máa lọ ní orúkọ Jésù, nípa ìrìbọn ìwẹ̀dúmọ̀ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù. Bàbá, ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àrígbọ́ wájà ayé mi kò sì mọ rídìí ayé mi ṣe, gbogbo àwọn kó wà ní ayé mi tí ò ṣe mímọ́, àyè tí ò fògo fún ọ̀rẹ́ tí sóhun àmọ́ ni, ọ̀yà kó di fàtí kó di ayé mi, kó di fọ́ọ̀dà kó di ayé mi pátá, ayé mi kó ti jẹ mọ́ pátá fògo àti inú ògo rẹ̀, ayé mi kó ti mọ́ pátá fògo àti inú ògo rẹ̀. Àyè ní gbogbo ojú ayé mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àyè tó gbọ́ tó lógo tó dáa jùlọ, tó lágbára jùlọ, èyí tí kì í jíbà, tí kò lè bàjẹ́ láéláé, àyè tó mọ́lẹ̀ kedere, àyè fún ògo àti inú ògo rẹ̀, àyè fún láti mọ ìjẹ́ ọkàn gbogbo ènìyàn, àyè orílẹ̀-èdè àgbáyé gbogbo, àdúgbò, àgbègbè, àyè fún láti mọ kọ́ ọmọ kún fún ògo àti ìgbàlà rẹ̀. Ìjẹ́ pé àìrí pàṣẹ tèmi sẹ́ àmọye pọ̀lọpọ̀ àwọn ọkàn àyè ọmọ jíjíjèrè, àyè fún ògo àti inú ògo rẹ̀. Ìjọba àìkọ́ ṣe bọ́sọ̀ mi lọ pẹ̀lú mímọ́ mímọ́ jọ, àyè nípa ìrìbọmi àti ìwẹ̀ mọ́ torí tó ní ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún o. Bí wọ́n sì ń tẹ̀síwájú nínú àjọ abala kejì àti 2025 àti gbogbo ọjọ́ ìwà gbogbo, ọ̀yá ó ṣe ìrìbọn àti mẹ́rin tó fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọn fún ẹ̀jẹ̀ Jésù àmọ́ ṣé mo ti gbọ́ bá tó fi jọ́ lọ́rùn ju tàìtọ́ àdámiláre ẹ̀kí mo rí dàlẹ́ ìgbà kí tó bá jẹ dàlẹ́ àdámiláre kí mẹ́ta kí tó bá jẹ dàlẹ́ rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú èèyàn gbogbo, lọ́nà gbogbo, àìnú gbogbo tí wọ́n bá ṣe pátá, ètò ògo yẹn ó sì mọ̀ jẹ́ tiẹ̀ pátá, ẹ̀rí ẹ̀mí kọ́tà pọ̀ ìgbà tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni mò ń béèrè fún àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ̀, àtọ̀nà rẹ̀ àti tènìyàn gbogbo. Ọ̀yá kí tó mọ̀ rí bó ṣe gbà nípa ìrìbọn àti ìwẹ̀ mọ́tò lórí ẹ̀jẹ̀ Jésù, àjẹ́ kí mo rí bó ṣe gbà nípa ìrìbọn ìwẹ̀ mọ́tò lórí inú ẹ̀jẹ̀ Jésù, àjẹ́ kí tó mọ̀ rí bó ṣe gbà lọ. Ayé mi kó tó máa kún fún ògo bó ṣe kún ògo lọ, ayé kó tó máa kún fún ìyanu bó ṣe kún fún ìyanu, ayé kó tó máa kún fún ìgbéga bó ṣe kún ìyanu ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi. Àní bí ọjọ́ sí ọtún pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, ayé mi kó àmọ́ tuntun, iṣẹ́ mi kó mọ tuntun, ayé ire iṣẹ́ mi kó mọ fún ògo tuntun lójoojúmọ́, ohun gbogbo tí mi yẹ kó mọ fún ògo tuntun lógo tó ga tuntun yọ lójoojúmọ́ nípa agbára àti àṣẹ. Àní gbogbo ọjọ́ mi àkí mọ ní ẹ̀rí tó lógo tó ga jùlọ àti mọ gbé orúkọ rẹ̀ láti fi polongo, láti fi polongo títóbi bó ti polongo lọ. Ìjẹ́ pé àìkébé gan kí n tó ròyìn àìnípa títóbi àtòrí tí wọ́n ṣe láyé mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gan àní wọ́n ti máa mi yorùkọ orúkọ bá ti máa gbórúkọ rẹ̀ ga. Bàbá, àní orúkọ Jésù mo mi lójú àánú ẹ̀ ìrìbọn mi wẹ̀ nígbà tó inú ẹ̀jẹ̀ Jésù àmọ́ ṣe fún mi lóòótọ́ rẹ̀ kí gbogbo kó sì máa jẹ́ bó jẹ́ ayé mi kó sì máa jẹ́ bó jẹ́ mọ́ àyè mi kó sì máa jẹ́ pé bó ti jẹ́ pé lájò rẹ̀ ògo kó sì máa jẹ́ tẹ̀lé nípa bó jẹ́ tẹ̀lé mi òṣì bàbá tó pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí ní ẹ̀mí mímọ́ Ọlọ́run ara ẹ̀ kọ́nà mi lójijì. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi nínú abala kejì 2025 pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, èyí náà ìmọ̀ Ọlọ́run ẹ̀yà mọ̀ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n nínú ayé mi ní gbogbo ọ̀nà. Ẹ̀yà agbára àṣẹ ọ̀rọ̀, agbára àti dè àti tú kó túmọ̀ wà fún mi nígbà gbogbo. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni ní gbogbo ọ̀nà kí n mọ̀ ṣe rere. Gbogbo tó wá fẹ́ mọ̀ pé ní ìdíwọ́, ìnira, àtakò àbí ìyọlẹ́nu fún mi bí tàtẹ̀yìnwá pé kí n mọ̀ ṣeré, kí n mọ̀ rògbòrò, àní kí n mọ̀ lé, kí n mọ̀ lé, kí n mọ̀ bá ní kó bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, àní kó bẹ̀rẹ̀ sí ní dòkú pátá láì sí àwáwí tàbí ṣùgbọ́n kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ Ọlọ́run alààyè, èyí dẹ́bi mímọ́ Ọlọ́run àti gbogbo agbára ọ̀run àti òkè àti tèmi ya kó mi lódìdí. Mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, ya kó mi lódìdí. Mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ Jésù Kristi lọ́sẹ̀rẹ̀sẹ̀. Àní bí o sì tẹ̀síwájú nínú àjọ ayé mi nínú abala kejì 2025 yìí, àní bí o sì tẹ̀síwájú nínú àjọ yìí gbogbo gbogbo, ọ̀yà kìtù jẹ́ bó jẹ́ kìtù pẹ̀lú agbára bó ṣe pẹ̀lú agbára lọ, àṣẹ àtìgbà ọ̀yà kó túbọ̀ kún mi jọ, àní kìtù jẹ́ aláṣẹ nínú bó ṣe jẹ́ lọ, àní kìtù jẹ́ alágbára nínú bó ṣe lọ, àní láti mọ tú, àní láti mọ dè ìjẹ́ pé àìtú máa tu láyé, àní àmọ́ tú lọ, ìtú máa jẹ láyé, Láti mọ̀ jùlọ orúkọ bàtà ìdòrúkọ Jésù Kristi. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà mi látàkó àìkíbẹ̀ sí túnú ògbónògbò ń ṣeré bó ń ṣeré ìdúgbò àbó nígbèga ọ̀yá gbogbo ohun tó bá ṣe pé òfin bọ̀ jẹ́ ìdíwọ́ àbí ìnira fún mi sẹ́ àyè láti mọ̀ ṣeré àìkó kó mọ̀ gbẹ dànù àìkó mọ̀ jojú kò sí mọ́ àìkó mọ̀ gbẹ àìkó mọ̀ jojú ní orúkọ Jésù Kristi. Ìdẹ́gbọ̀n rẹ̀ akó mi lójijì, ẹ̀yà mọ̀jú mi lójijì, ẹ̀yà kó mi lójijì, ẹ̀yà mọ̀jú mi gbogbo agbára àti àti kí tó ajá bójú àbúrò kí tó jẹ́ àṣeyọ bójú àṣeyọ Ọlọ́run àtàpátá àyíkọ́ mọ̀ ṣe ṣóhun àtàgbà kan tó lè mọ̀ ṣe pé òun tó mọ̀ jẹ́ ìyọ̀dà àbí ìnira fún mi àyè láti mọ̀ jí lójú kan náà mọ̀ àbí láti mọ̀ fún àkóbí sọ̀fọ̀ láti mọ̀ fojú mi sọ̀rọ̀ àyè gbogbo ọjọ́ ìmọ̀ pátá bí o sì tẹ̀fẹ̀ nínú abala kejì 25 ní orúkọ Jésù dẹ̀ mọ́ kúrò mi lójijì ní àmọ̀jù dẹ̀ mi lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀kọ́nù mi lójijì mọ́ jò pẹ̀lú gbogbo agbára àtùkà torí tẹ̀mí mọ́ wa. Júdà ṣe máa kí tó ń já agbára bó ṣe agbára kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ. Ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ ọ̀yá kó mọ̀ fìdí múlẹ̀. Ohun gbogbo tí mo bá béèrè láti orúkọ Jésù Kristi kó mọ̀ tẹ̀ mí lọ́wọ́ pẹ̀lú ẹ̀rí tó lógo tó ga jùlọ. Ọ̀yá gbogbo agbára tó bá sọ wípé kí ni òun fẹ́ mọ ọdún láti mọ pé sọ kì í sojú òun, àbí tó bá sọ wípé sọ ìgbà tó bá wù òun lòun ó jẹ́ kí n ní tí mo bá fẹ́ nìyẹn, kó mọ di òkú, kó mọ gbé dànù gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́ Ọlọ́run àlà ìkànnì mi ti gbogbo agbára àtòkè wa. Èyí dẹ̀mí amòjùlọ mi ti gbogbo àtòkè wa. Èyí tí sagbọ́ Ọlọ́run àti Jésù Kristi ni lẹ́yìn ìsìnbẹ̀ tí láṣẹ ìdígbà gbogbo gbogbo ní orúkọ Jésù Kristi. Ìyá ìjọ tí wọ́n kí tún jára bó jágbá ní ọ̀rọ̀ àìkí tó pọ̀ dágbà bó ti pọ̀ dágbà Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ìyá gbogbo ọ̀rẹ́ dùn mi àìnípa ìbéèrè ẹ̀bẹ̀ ìbéèrè mi níwájú Ọlọ́run nípa ọ̀rọ̀ àjọ ọ̀rọ̀ sísọ ẹnu mi ni ìyá kọ́bọ̀ fìdí múlẹ̀ àì pẹ̀lú àṣetọ́ga tó nẹ̀gbẹ́ tó lójú wọn ní orúkọ Jésù Kristi. Ìyẹn pé ohun gbogbo tí mo bá béèrè ẹ̀yà kọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Ohun gbogbo tí èmi ẹ̀yà kọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Ohun gbogbo tí mo bá béèrè fún ẹ̀yà kọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àì ohun gbogbo tí èmi bá ní ẹ̀yà kọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà bẹ́ẹ̀ gẹ́gẹ́ àì gbogbo agbára àì gbogbo ìjọba gbogbo ẹ̀mí kẹ́mi àì tó bá pèrè àì alátakò àbòròjù àbòjìnà àbí tó bá fẹ́ mọ fẹ́ra wọn fẹ́ mọ fọ́ wọn lálẹ́ wípé àìní òun láṣẹ wípé ìgbà tó bá wù òun àìgbà tó bá tẹ̀ mí lọ́rùn àìní òun mọ̀ jẹ́ kí ohun tí mo fẹ́ kọ́ tẹ̀ mí lọ́wọ́ ẹ̀yà kọ́bẹ̀ gbẹ̀dà àti gbogbo tí gbogbo àìkọ́bẹ̀ sùn fìdá gbogbo tí gbogbo àìkọ́bẹ̀ gbẹ̀dà tí gbogbo tí gbogbo àìkọ́bẹ̀ tó tí kò sí yóò orúkọ sí Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ àkúrò mi lójijì, àkúrò jù dáì mi lójijì, àkúrò mi lójijì, àbòjù dáì mi tí gbogbo agbára tó ga tó tó lè ẹgbẹ́ tó lọ yóò orúkọ Jésù Kristi ní agbára agbára kí tó pọ̀ dàgbà bó ṣe pọ̀ lọ àdí ọ̀rọ̀ ìmọ̀ kó tó mọ̀ fìdí mọ̀ bó ṣe lọ àìkó tó mọ̀ kún fún àṣà àtúwájú bó ṣe pọ̀ lọ yóò orúkọ Jésù Kristi. Dẹ̀ mọ́ kúrò mi àkọsí mọ́ jù dáì mi pátá. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Èyí dẹ̀ mi mọ́ Ọlọ́run àìkúrò mi lójijì. Ẹ̀yà kó sì mọ́ jò tó gbogbo agbára àtùkà torí tẹ̀mí mọ́ wa. Gbogbo ìbéèrè ọjọ́ pípẹ́ mi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ẹ̀yà kọ́ bẹ́ẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Gbogbo rere tó yẹ kí n ti ní lọ́jọ́ tó ti pẹ́ ni tí yóò tẹ̀mí lọ́wọ́ ni ní gbogbo ọ̀nà látàkókò lọ nínú abala kejì 2025 tí mò ń tẹ̀síwájú nínú rẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ náà, ìyá gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ láì mú ìnira kankan dání. Ìyá kí n di ẹni tó ń bẹ̀rẹ̀ sí gbọ́ rere ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mi mímọ́ Ọlọ́run alààyè láti ẹ̀yà kúrò mi lójijì. Ìdẹ́mi nínú ayé mi ẹ̀yà mọ̀ jò pẹ̀lú agbára tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lójú wọn ṣe. Ẹ̀yà ní ọ̀tún kí tó jágbá bó jágbá kí tó pọ̀ dágbára ló bó ti pọ̀ dágbára lọ yóò orúkọ ti Jésù Kristi. Pátápátá àì gbogbo rere gbogbo àì tí ayé mi nílò ni àì gbogbo tí ṣe ìbéèrè mi lópẹ́ ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ báyìí. Àì gbogbo tí ayé mi nílò ni àì gbogbo tí ṣe ìbéèrè mi lópẹ́ ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ báyìí ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ́mi mọ́ lọ ẹ̀yà kúrò mi ẹ̀yà mọ̀ jù lẹ́nu mi ẹ̀yà kúrò mi ẹ̀yà mọ̀ jù lẹ́nu mi lójijì tí gbogbo agbára tó kàtí agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Ẹ̀yà ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìkí tó yàgbá bójú kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ. Mo ní gbogbo rere ayọ̀ tí ìjọ jẹ́ ìbéèrè mi lójú pẹ́ ni àì gbogbo rere ayọ̀ tí ayé mi lọ́jọ́ tó pẹ́ ni àì gbogbo ayọ̀ tó yẹ kó tẹ̀mí lọ́jọ́ kí n ṣe àyàtọ̀ ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ báyìí. Àì pa agbára àtàṣe kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí ní orúkọ Jésù Kristi. Àì ní orúkọ Jésù àì mọ̀ wá sọ̀rọ̀ àì tẹ̀lé kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ ní orúkọ Jésù. Àì kí n kó ń gbèrè ṣe báyìí. Àì kí bẹ̀rẹ̀ sí táyọ̀ ẹ̀yọ̀ ẹ̀rí ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ fún báyìí. Àì gbé akọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi báyìí. Ẹ̀rí ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ fún báyìí. Ìgbé akọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi. Ògo òyìn kó sì máa jẹ́ tèmi báyìí. Àì kí wọnú ẹ̀rí àti ògo mi lọ ní orúkọ Jésù. Láì mú ní àtìwọ́ kan àti àtàwọn kan àì gbogbo orí táyì mi ní ọkọ̀ bẹ̀rẹ̀ tèmi lọ. Gbogbo béèrè ẹ̀bẹ̀ tó pé àkọ́ bẹ̀rẹ̀ tèmi lọ báyìí. Àti gbogbo táyì mi ní ọkọ̀ bẹ̀rẹ̀ tèmi lọ báyìí ní orúkọ Jésù. Ògo yìí kó sì máa jẹ́ tèmi lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ṣé ní orúkọ Jésù. Ní ìmọ̀ àkóònù mi ya mo jùlọ mi ní ìdí gbogbo agbára àtòkè wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi Olúwa wa lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó sì ń jó inú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Bẹ́ẹ̀ ni, mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè.
Ó sì ń jó nínú ayé mi pẹ̀lú agbára tó ga tó bí tó lẹ́gbẹ́ tó ní jù wọn. Ìyẹn tí ń ṣe agbára àti òkè àtúntẹ̀mí wa àti ti Jésù Kristi. Mo di alágbára pátápátá nínú Ọlọ́run. Mo di alágbára pátá nínú Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo sì tún pọ̀ sí ní agbára Ọlọ́run àti ti Jésù Kristi ní ọ̀tun lójoojúmọ́. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní rògòlò. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní gbó rere ṣe. Ìrere pátá pẹ̀lú ògo tó ga, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kúrò mi lódidi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó ju tó lẹ́gbẹ́ tó lójú mọ́. Bẹ́ẹ̀ ni, àní mo di alágbára nínú Ọlọ́run pátápátá ní ọ̀tun àti wá lọ. Mo di alágbára nínú Jésù pátápátá ní ọ̀tun àti wá lọ. Mo ń pọ̀ sí ní agbára Ọlọ́run àti Jésù Kristi ní ọ̀tun lójoojúmọ́ sẹ́. Ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè lásìkò láti tẹ̀mí wá ni, àní ó kúrò mi, ó sì jó ní ayé pátápátá tí mo bá tó ga tó tóbi jọ títí agbára àti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni, àní mo di alágbára pátápátá nínú Ọlọ́run pátápátá àti wá lọ. Àní mo sì ń pọ̀ sí ní agbára pátá nínú Ọlọ́run àti Jésù Kristi àti wá lọ. Ní gbogbo rẹ̀, ní orúkọ Jésù, àní ògo mi ó bẹ̀rẹ̀ sí ní búyọ. Àní ògo mi ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Àní ògo mi ó bẹ̀rẹ̀ sí ní wọn lọ báyìí. Oore gbogbo ó bẹ̀rẹ̀ sí ti rọrùn báyìí mo ṣe. Èrè pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe pẹ̀lú ògo tó ga jù tó lè ní orúkọ Jésù Kristi. Àní ìdálógo ó bẹ̀rẹ̀ sí yọrí sí rẹ báyìí. Iná ìmọ́lẹ̀ ó kúrò mi lóde. Àní ó jò láyé mi lóde. Àní bẹ́ẹ̀ ni mo di agbára nínú pátá àti nínú Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo ń pọ̀ sí ní agbára náà pátá àti Jésù Kristi ní orúkọ Jésù ní ọ̀tún lójoojúmọ́. Ní ti ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo. Àní ti ògo, mo bẹ̀rẹ̀ sí ṣe ní ògo. Àní ti ògo, mo bẹ̀rẹ̀ sí gba ògo pátá lójoojúmọ́. Àní gbogbo ṣíṣe rí ayọ̀ ògo ó bẹ̀rẹ̀ jẹ́ tèmi. Ìrẹ́ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àyè rẹ̀ yẹn pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Oore pátá ó bẹ̀rẹ̀ sí mi pátá ní orúkọ Jésù. Oore rere tó lógo jọ àyè ó jùlọ láti mọ̀ ṣe báyìí. Ìdíwọ́ ìdènà ìtakò kò ṣe báyìí ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀rí rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí lógo tó ga jùlọ. Àní èrè tó lógo jọ àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín báyìí ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún ní ọ̀tún àní mo bẹ̀rẹ̀ sí tún ògo bọ́ọ̀lù kò nígbà bọ́ọ̀lù àánú ṣe bọ́ọ̀lù ṣe ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́ mi kúnú ayé mi, ojú tó ayé mi, ó sì mú mi pọ̀ sí ní agbára tó àní ògo tó mo bẹ̀rẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí rere. Ẹ̀rí àti ògo tó ó bẹ̀rẹ̀ náà àní bí mo sì tẹ̀síwájú ní abala kejì 25 àti ju gbogbo ọjọ́ ayé mi pátá gbogbo inú ògo tó kọ́ yẹn mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Àní ògo tó mo bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ẹ̀tún pé àní mo kún fún ẹ̀mí Ọlọ́run. Ìdẹ́ mi tún ayé mi ó sì ń jó, yóò sì mọ̀ jù nígbà gbogbo ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Ògo sì jẹ́ ó sì mọ̀ títọ́ láyé àti láéláé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú abala kejì 2025 yìí àti nínú ìrìnàjò yìí pátápátá nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ni. Iná ẹ̀mọ́ kúnnù mi lójijì, mo jò pẹ̀lú agbára tó ga jùlọ. Ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Ìyẹn pé iná ẹ̀mọ́ ó ń kúnnù mi, ó sì jó inú ayé mi. Bẹ́ẹ̀ ni mo di alágbára Ọlọ́run, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run, mo di àpáta jìgbòlù, mo di iná àti ajónirun. Mo di àpáta jìgbòlù, mo di iná àti ajónirun. Ọ̀yá, ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ lú mi lẹ́nu mọ́, àbí dúró lójú ọ̀nà mi mọ́ láti mọ dí mi lọ́wọ́ fún rere, àbí láti ṣe rere, àbí láti dá mi dúró, láti mọ lọ, láti mọ ṣe rere. Èyí tó bá fẹ́, èyí tó bá dán wò, ọ̀yá, ìparun òjijì, ó dé bá yín báyìí. Ẹ di ìkọlù, ẹ sì di ìlọ̀lúlú, ẹ di jóru tórótóró fún mi. Èyí tẹ́ bá ṣe àṣìṣe, tẹ́ bá kọlù àbí kọlù ohunkóhun sí tèmi kan, ọ̀yá, ẹ di ìfọ́ tútù pátápátá, àparí tán fún yín láì àti láíláí náà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti àti tó lè tẹ̀mí wá ní èyí tí ṣe tọ́lọ́run àti Jésù Kristi, ẹ kúnnù mi, ẹ yá mọ ìjọ lódìdí, àní kúnnù mi, ẹ yá mọ ìjọ ní orúkọ ti Jésù Kristi ni mo sọ àṣetẹ̀lé. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́, àní agbára Ọlọ́run alààyè, àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́, àní láti ọ̀rẹ́ tó tẹ̀mí àìtí ṣe agbára tó kún fún agbára Ọlọ́run àti Jésù Kristi ni, àní ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni mo jẹ́ agbára náà pátá jọ lọ, àní mo pọ̀ dé agbára náà tàṣíwá lọ, mo tún tẹ̀síwájú, mo tẹ̀síwájú, mo pọ̀ dé agbára tí mo jẹ́ agbára náà tàṣíwá lọ ní ọ̀tún ní orúkọ ti Jésù Kristi. Àní mo fara sí ní Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run alààyè, mo jẹ́ àpáta jìgbòlù, àní iná àtàjọdún, mo jẹ́ àpáta jìgbòlù, iná àtàjọdún láti mọ kọlù, àní láti mọ lòlú, láti mọ jóru tórótóró, èyíkéyìí tó bá kọlù àmọ́ fọ́ tuntun. Ètò túmọ̀ sí pé àìní mi ò ṣe dá dúró mọ́, àìní mi ò ṣe dí lọ́wọ́ mọ́, èmi ò ṣe dé lọ́nà mọ́, àní láti mọ ṣoríire, láti mọ fọ̀ ní ògo, láti mọ gbéga, láti mọ dá àlùyọ, láti mọ làlùyọ ní gbogbo ọ̀nà mi, àní láti mọ kí gbogbo rẹ̀ gbogbo àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́, láti mọ mú kí gbogbo ohun táyé mi kọ́ mọ jẹ́ kọ́ mọ tẹ̀mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àní kí gbogbo rere ẹ̀yìn mi náà àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́, kó sì mọ jẹ́ ṣe fún nípa agbára àtàṣe Ọlọ́run aláyẹ. Èyí tí mo sọ wípé ẹ̀yà gbogbo nǹkan tó bá pẹ̀lẹ́ ní agbára àbí ìjìwọ́ àbí ìjìnà lójú ọ̀nà mi, ẹ̀yà ẹ di kọlù, àní ẹ di lòlúló, ẹ di tó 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 fún mi láì múra kan dání. Èyíkéyìí tó bá kọlù àti akọlù kó sẹ́mi, àní ẹ domi fífọ́ dànù pọ́pẹ́tà láì kò sí kankan sẹ́, àìláàdá ṣe kankan ní orúkọ ti Jésù Kristi. Bọ̀ ní mo fara sí nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni.
Mo jẹ́ àpáta àti gbòòrò èyí dàtà jù lọ́kọ́ bàtà. Àní èmi ò ṣe dádúró, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe jẹ́ lọ́nà mọ́. Àní láti mọ ṣoríire, láti mọ rógòlò, láti mọ tayọ, láti mọ gbòòrò rere ṣe. Bẹ́ẹ̀ ni àní gbogbo ohunkóhun àtàgbà kan tó bá dúró lọ́nà mi, ọ̀yá pátá, àní ẹjẹ́ ojú ohun ìkọlù, ó sì jìnlọ lóló, ó ti jẹ́ ohun tó rí fún mi. Èké tó bá kọ̀ mí, ó di fífọ́ tuntun láì dáṣọ kankan. Ètí mo túmọ̀ sí pé kẹ́ àní mi ṣe tẹ́lẹ̀ mọ́ ìdádúró, tẹ́lẹ̀ mọ́ ìyọ́, tẹ́lẹ̀ mọ́ ìlànà mọ́, àbí tẹ́lẹ̀ mọ́ ìtakùn, tẹ́lẹ̀ mọ́ ìdènà ọlọ́run láti mọ̀ ṣe, láti mọ̀ rògbò, láti mọ̀ ta, láti mọ̀ gbé, láti mọ̀ rí ìgbéga mọ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá mo di àpáta àti gbòòrò pátá ní Ọlọ́run alẹ́ àìní Jésù Kristi. Àní mo di ní àtàjọ pátá ní Jésù àti Ọlọ́run alààyè pátá, àní àti èmi àti ilé àtọ̀nù ní orúkọ Jésù yóò go tó bá àdúgbò rẹ̀ ṣe fún àní pátá. Èmi ò ṣe jágbé, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe jẹ́ lọ́nà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ó kọ́nà mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó bí ọtí ṣe tọ́lọ́ àti ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtagbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àìní gbogbo ojú ayé mi nípa ìfarasin mi nínú Jésù Kristi àtọlọ́run, mo di ẹ̀rù tó gbé ẹ̀rù mi, mo di jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì gbogbo mi. Ìtò túmọ̀ sí wípé àti èmi àti ilé àtọ̀nà gbogbo tí tèmi pátá, kò tún sí ohun kan, agbára kàbí ìjì àbí ìgbìmọ̀ kan tó gbọ́dọ̀ dìde ìyọnu àbí ìnira àbí ìtakò kankan fún mi mọ́. Èyíkéyìí tó bá dán wò nípa ìmọ̀ àti ìtara rẹ̀, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní run dànù báyìí. Nípa èrò rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣe pátápátá láì kù síbi kankan, láì sí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Pátápátá àìrínú Ọlọ́run alààyè, ìdẹ́ mi mọ́ra ó kúrò mi, ó ń ṣòro ayé mi. Àìní gbogbo rẹ̀, ìdẹ́ mi mọ́ra àìní ó kúrò mi, ó ń ṣòro ayé mi sẹ́. Bẹ́ẹ̀ ni àìní orúkọ Jésù Kristi, mo kún fún ìdẹ́ mi àtàgbọ́n Ọlọ́run àtọ́ka tuntun tó lè gbé tó lójú wọn tó nàkàwé pátápátá. Àìní yìí mo kún fún ìdẹ́ mi àtàgbà àìní tó ń jò gidi gan, àìní pẹ̀lú agbára tí kò sí, tí kò sí owó tán, tí kò sí kàtà ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àìní pátápátá, àìní mo farasí nínú Ọlọ́run àti Jésù Kristi ni mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, mo rí jìnnìjìnnì ètò ń gbé jìnnìjìnnì mi. Àìní ọ̀rọ̀ wá sí mo ṣe ayé mi ìta ti fi rẹ̀ wípé àìní gbà tí ẹnìkan bá jọ bá yọ sórí ọ̀rọ̀ kan, àìní wá sáré náà méje ìyá àwọn kan, àìní gbogbo àwọn ọ̀dà gbogbo ètò ìgbà àìní àti kó àìní mi àìní gbogbo àti gbogbo ṣèṣe mi àìní àkóso yẹn lọ́dún mọ́, àkóso ìnira mọ́, àkóso ìdíwọ́, àkóso ìdílọ́mọ, àkóso ìdílọ́wọ́ láti ṣeré mọ́ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àìní gbogbo ìjọba, àìní gbogbo ìgbìmọ̀, gbogbo agbára, àìní gbogbo kóhun tó bá dán wò, àìní pò fẹ́ bọ̀ jẹ́ ìrìn àbí ní àbí ìnira fún mi sẹ́ pátápátá, àìní pa ìmọ̀ àti ète rẹ̀, ọ̀yà ọbẹ̀ sí ní rúndà, ọbẹ̀ sí gbọ̀n báyìí, ọbẹ̀ sí rúndà náà, àní ọbẹ̀ sí pàpà ní orúkọ ti Jésù Kristi. Bò ní àti èmi àti gbogbo ṣèṣe pátápátá ní orúkọ Jésù Kristi. Àìní pátápátá, àìní àkóso ìrìn àṣẹ ètò pé kìnìún nínú Jésù Kristi mo fara ṣe. Bẹ́ẹ̀ ni Jésù Kristi nínú Ọlọ́run ara ẹ̀, mo wá di ẹ̀rù ètò ń gbẹ̀rù gbogbo mi, àní jìnnìjìnnì ètò ń gbé jìnnìjìnnì gbogbo mi àti èmi àti gbogbo mi, àní ìyọ́lẹ́nu àbí ìnira àbí ìjọba àbíta kankan àní kò ṣe fún mi mọ́. Àyà gbogbo agbára àti ọba yòókù tó bá fẹ́ dìde ìròyìn tó bá dìde àtakò kankan, àní orúkọ Jésù ya pípa ya kó bẹ̀ sí irun dànù báyìí nípa ìmọ̀ àti tẹ̀lé ìjọba yòókù wòye ìgbìmọ̀ kó yẹ ìfọwọ́sowọ́pọ̀ yòókù yẹ àní ní orúkọ Jésù gbígbẹ́ dákọ̀ gbẹ dànù, àní rẹ̀ kó bẹ̀ sí dànù tó pé kíni àní nínú àjọ ayé mi láti abala kejì 25 lọ, àní mo jẹni tí ò ṣe dá dúró, mo ti dé ìṣòro mọ́, àní mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo àti ìjìnlẹ̀ tó gbé jìnnì nínú Ọlọ́run àti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orúkọ ìyá gbà tí gbogbo sì jẹ́ tọ́lọ́run ara láyé àti láéláé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀kọ́nù mi lódìdí. Ẹ á mọ̀ jù pẹ̀lú agbára tó ga tí ó lè gbé tó lójú mọ́. Kí tún dágbára lọ́run bó ṣe dágbára náà rọ. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, èyí tó ń jò pẹ̀lú agbára tó ga jùlọ, tó tóbi jùlọ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni mo di alágbára ní ọ̀tun ju àtiwá lọ. Mo sì tún pọ̀ sí ní agbára Ọlọ́run ju àtiwá lọ nípasẹ̀ àánú àtọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, mo gbà padà, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò. Gbogbo tí ń ṣe ògo mi àti kó lọ padà, gbogbo ọjọ́ pípẹ́ ni a bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àṣẹ ni kì í ṣàbà pẹ̀lú agbára Ọlọ́run nínú ayé mi. Tí mọ́ ògo àwọn ará ìgbàanì nínú ọ̀rọ̀ mi tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú tí sàrà àwọn ogún mi ni. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìrà, mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò. Láì mú ní àkàkàrà dání, mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn fi ṣe ohun rere láì mú ní àkàkàrà dání. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀bi mímọ́ Ọlọ́run alààyè Pátápátá ẹ̀yà kọ́ọ̀lù mi lójijì, ẹ̀yà mọ̀ ìjìnlẹ̀ ìpòlò agbára tó ga tuntun mi tó lẹ́gbẹ́ tó lójijì wọn. Àní orúkọ ti Jésù Kristi, mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àní mo kún fún agbára Ọlọ́run alààyè. Èyí dẹ̀ mọ́ ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójijì wọn. Àní ó kọ́ọ̀lù mi, ó jó pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójijì wọn, tí ṣe agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà, mo tún jẹ́ agbára àti wọn lọ, mo tún pọ̀ ní agbára àti wọn lọ. Ẹ̀yà gbogbo tí ń ṣògo pátá, àní mo gbà padà báyìí láì kò sí mi kankan. Àní níbi gbogbo yóò kó wa, àní mo gba bó tí ń ṣògo mi padà, mo gba bó tí ń ṣe ìpín mi padà, mo gba tí ń ṣe rere mi padà. Àní bí mo sì ń tẹ̀síwájú nínú abala kejì 2025 yìí, àní pẹ̀lú agbára Ọlọ́run alààyè, èyí tó rí pé kíni, àní mo ti gba àṣẹ, àní látòkè wá, àní gbogbo tí mo bá ní kó dé, àní odidi, gbogbo tí a ní kó tó odidi tó báyìí, ìjẹ́ ní orúkọ Jésù, mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbọ́n rẹ̀, èyí dẹ̀ mọ́ ó kún mi, ó sì jó pẹ̀lú agbára bẹ́ẹ̀ ni mo dágbà nínú pátá, àní gbogbo tí ṣògo mi pátá, àní mo gbà padà, àní gbogbo tí ṣògo mi, àní mo gbà padà, gbogbo tí ṣẹ̀tọ́ mi, àní mo gbà padà, gbogbo tí ṣògo mi pátá, àní tẹ̀lé tẹ̀lé, àní mo gbà padà, àní tẹ̀ mọ́ ògo àwọn ará ìgbà tí wọ́n kúrò tí mo lò nínú ẹ̀mí tó ṣe àwọn ògo mi, àní gbogbo pátá mo gbà padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn tó gbogbo òjì ló fún pátá, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn tó òjì ló fún pátá, àní nínú ayọ̀ tó ga tó tóbi tó lè gbé tó àti àlàáfíà ga tó àní òjì ló fún pátá, láì mú ìnira kankan dání, láì mú inú ìdíwọ́, ìdíwọ́ tàbí nǹkan dání, láì sí ìyọlẹ́nu kankan ní orúkọ ti Jésù Kristi, agbára àtàṣe Ọlọ́run alààyè, àní gbogbo òjì ló padà fún pátá, gbogbo tí ṣògo mo gbà padà, gbogbo tí ṣètò mo gbà padà, gbogbo tí ṣe pín padà, àní gbogbo tí ṣe kúrò yóò pátá tẹ̀lé tẹ̀lé, ó dá padà fún mi ní orúkọ Jésù, ó sì dúró fún mi ní àtàlàfà láì mú ìnira kan tẹ̀ mọ́ ògo àwọn ará àgbẹ̀tẹ̀ kúrò tí mo lò ti sára àwọn ogún mi ní orúkọ ti Jésù Kristi. Ìdààmú àti ìfowópamọ́ ṣe nínú ayọ̀ àtàlàfà àtẹ̀mí gígùn pẹ̀lú agbára bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 lọ ní orúkọ ti Jésù Kristi, ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láì nínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àyẹ̀ kúrò nínú ìdí kò sí mọ́jọ pẹ̀lú agbára tí ò ṣe ròyìn tán, tí ò lẹ́gbẹ́. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àyẹ̀ ó kúnnù mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lódì wọn, èyí tí ń ṣe agbára Ọlọ́run àyẹ̀ àti ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, lábẹ́ bó ti wù kó rí. Bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 lọ, mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ìbùkún àti ìgbéga Ọlọ́run alààyè látòkè látorí tèmi wá, èyí tí tó bẹ̀ jẹ́ pé ààyè kò ní sí láti gbà, èyí tí ẹnikẹ́ni ò lè jí lọ, tí ẹnikẹ́ni ò lè bàjẹ́, èyí tí ẹnikẹ́ni ò lè gbẹ́sẹ̀ lé. Àní ìkórè tó ga tóbi tó lè gbé tó lójú wọn sẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àní tó àìṣẹ́kù àní ọkàn sẹ́, àì tó bẹ̀ jẹ́ kò sí àti gbà nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Gbogbo tí ń ṣe ògo tí ẹnikẹ́ni ò rí nínú mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò nípa àwọn kórè wọ̀nyí. Ohun rere tí ẹnìkan ò gbé ṣe nínú mi, àní bẹ̀rẹ̀ sí gbé wọn ṣe lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ àwọn kórè wọ̀nyí. Àlùyọ tẹ́nìkan kò lùyọ nínú ìran mi, àní èmi gẹ́gẹ́ sí lú àlùyọ rẹ nípasẹ̀ àwọn kórè wọ̀nyí. Gẹ́gẹ́ bí Jábésì tayọ ju gbogbo àwọn arákùnrin lọ, ó yá ní ìlọ́po méjì, èyí náà bẹ̀rẹ̀ sí ní tó tayọ nípasẹ̀ àwọn kórè ju gbogbo àwọn arákùnrin lọ nínú ìran mi, ilé bàbá àti ilé ìyá àti ẹbí àtàrà gbogbo pátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dàbí mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀yà kúrò mi lójijì tí gbogbo agbára tó kà tó tẹ̀ ṣe àtòrí tẹ̀mí wá ní àti Jésù Kristi, ẹ̀yà mo jò lágbára láìsí mẹ́rin láti rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Èyí dàbí ó kúrò mi, ó ń jò pẹ̀lú agbára tó ga tó jùlọ. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbọ́dọ̀ Ọlọ́run alààyè, àní ó ń jò ní ayé pátápátá gbogbo agbára tó kà tó tẹ̀mí. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára náà jà tó, mo tún pọ̀ dábọ̀ jà tó ní orúkọ ti Jésù Kristi. Lábẹ́ àkóso bó ti wù kó rí, ìkórè àyè tó ga tó tó lè gbé tó lójú wọn ni, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, ọlá, ẹwà, ìbùkún àti ìgbéga Ọlọ́run rẹ̀, wúrà, fàdákà àtòrè gbogbo pátá látòkè láti ìjọba, tí kò dákà tí kò lè tó lójú wọn ni, èyí tí kò sí ròyìn tán ni, àní ní àyè tó àìṣe kọ́, mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí, àní mo bẹ̀rẹ̀ sí kó wọn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí, àní mo bẹ̀rẹ̀ sí kó báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó pẹ̀lú agbára àti ní ìmọ̀ràn nínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Àní lábẹ́ àkóso mo bẹ̀rẹ̀ sí kórè àyè tó ga tó lè gbé tó lójú wọn, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, ìbùkún àti ìgbé àti agbára Ọlọ́run àti àṣẹ Ọlọ́run, àyè tí kò lè gbé tó lójú wọn tó fún ìbùkún àti ìgbé Ọlọ́run ní orúkọ Jésù. Àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí rí wọn lò pẹ̀lú. Àní nínú ayọ̀, àlàáfíà àti ìbùkún pẹ̀lú agbára, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò pátá. Àní ògo tí ayọ̀ gbẹ́nikẹ́ni nínú mi láti mọ, àní ògo ọbẹ̀ àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ orógun yẹn báyìí. Àní ògo tí mo jẹ́ kẹ́nikẹ́ni ó lò ní, àní ní gbogbo ọ̀nà, àní àmọye, àní àwọn ògo yẹn mo bẹ̀rẹ̀ sí rí wọn lò báyìí. Àní orúkọ Jésù, ohun rere tí mo fẹ́ gbà àwọn ẹnikẹ́ni láti mọ̀ sí nínú mi, àní orúkọ Jésù ní àmọye, àní gbogbo àwọn rere mo bẹ̀rẹ̀ sí gbé wọn ṣe báyìí. Gbogbo àlùyọ tí mo fẹ́ gbẹ́nikẹ́ni nínú mi, àní orúkọ Jésù, gbogbo agbára tí Ọlọ́run àní ayé mi àti ní ìmọ̀ rẹ̀ ní ayé mi, àní mo bẹ̀rẹ̀ sí lú àwọn àlùyọ báyìí láì mú ní àkàrà ní gbogbo ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni, àní gbogbo tí ṣílẹ̀kùn pátá, oṣù pátá ní orúkọ Jésù Kristi. Èmi ọ̀gbọ́n ìdádúrà àbíjú àbíjú àyídì àdínà kò ṣùgbọ́n láyé àti láì ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà àìní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìní tó àìsàn kàdé kò sí oore nípa gbogbo nínú ayọ̀, àlàáfíà, ìbùkún, àní ó bẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Ìkórè tó ga tó àní mo bẹ̀ sí kó tó bẹ̀ débi pé àmọye gba àwọn èdè náà pa àmì lórí mẹ́rin àgbáyé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba yípadà rí, ayọ̀ Ọlọ́run yóò sì mọ̀ kunu, àní wọ́n sì mọ̀ fi ìlú àti ìyẹn Ọlọ́run àti gbogbo àti láti mọ̀ gbé nínú ìfẹ́, láti mọ̀ nínú ìfẹ́ yóò orúkọ sí Jésù Kristi. Ní gbogbo ọjọ́ ayé mi, àní èmi ò tún wálẹ̀ mọ́, èmi ò tún mọ̀ dàdúrà bí ní akọrin mọ́. Iṣẹ́ ìṣe mi, àní ọbẹ̀ sí pọ̀ nínú ògùn tó pé kéde, àní ìkórè tó ga tó lọ tó lọ tó lọ ètò fọ̀pọ̀ ògùn àti nínú àyọ̀ tó fẹ́ ìpẹ̀lú ẹ̀mí àti àní ọbẹ̀ tí kò fún mi ní àní tó àti kò àti gbogbo ògùn àti iṣẹ́ ètò Ọlọ́run àrẹ pápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run alágbára jùlọ, tẹbí agbára rẹ ni, títóbi rẹ ni, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni, èyí tí o mú mi la abala kìíní já, tó sì mú mi wọnú abala kejì, tó sì mú mi tẹ̀síwájú ní abala kejì. Rántí ìlérí àti májẹ̀mú rẹ̀ gbọ́n pátá, èyí tí wọ́n tó tún mi wọ̀ ní ọ̀tun. Èyí ní ẹ̀mí mímọ́, agbára rẹ, ìre rẹ, àṣẹ rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni ọ̀yẹn ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ lọ lápapọ̀ fi dì mí ní àmúra agbára ọ̀tun. Gbogbo ọ̀nà fi dì mí ní àmúra agbára ọ̀tun. Bàbá, nípa oore ọ̀fẹ́ àtàánú àtòjú rẹ, bí wọ́n sì ń tẹ̀síwájú nínú abala kejì 2025 àti gbogbo ọjọ́ ìgbẹ́ pátá nínú ògo tó ga kí tó àmọ́ fọ̀n ju bó ṣe fọ̀n lọ. Gbogbo ojú ayé mi àti gbogbo àní ohun gbogbo tí ṣe pátá ká di ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn kàníyàn gbogbo tí ń ṣe àdára pátá gbogbo pátá. Bẹ́ẹ̀ ni àti èmi àti gbogbo tí ń ṣe pátá ní gbogbo títí láéláé, àríkájí akíyọlónà akíní akígbógun tí akídénà akítorúkọ akídìtẹ̀ mọ́ láì àti láéláé ní gbogbo ọ̀nà àti èmi àti gbogbo tí ń ṣe tèmi. Ọ̀yá, nínú ògo tuntun ká mọ wọ̀ lọ lójoojúmọ́ yẹn pé kí ni ká mọ tinú ògo kan bọ́nú ògo kan ní òrè dóòlì láti máa ṣẹlẹ̀. Ẹ̀yà kí n jẹni táwọn yóò mọ̀ kí kú oríire ní gbogbo gbà, ìgbéga tuntun, àwọn iléeṣẹ́ tuntun, àwọn irinṣẹ́ tuntun, àwọn ògo tuntun, àwọn àlùyọ tuntun, onírúurú oríire tuntun, ilé, mọ́tò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́yà kí tó bá ṣe ṣe gan bàálù. Olúwa, kí n jẹni tí wọ́n mọ̀ kí kú oríire ní gbogbo wákàtí láti mọ ìyìn orúkọ rẹ, láti mọ gbórúkọ rẹ. Olúwa, kì í ṣe fún mi, kì í ṣe fún mi pé fún ògo àti ìlógo rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ Ọlọ́run tí ọwọ́ òní májẹ̀mú ayọ̀ fún àánú àtúfẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ tó fi mú tẹ̀síwájú àìnú abala kejì 25 tó mú jáde nínú abala kìíní ni nípa oore ọ̀fẹ́ àtàánú òtún tó mú ọdún májẹ̀mú tuntun láti mọ tẹ̀síwájú nínú gbogbo ojú ayé mi, bẹ̀rẹ̀ láti nínú abala kejì lọ, láti mọ ṣe, láti mọ ológo lọ. Olúwa, ẹ̀mí mímọ́ rẹ̀ dà, àìrí agbára rẹ̀ dà, ìre rẹ̀ dà àti àṣẹ rẹ̀ dà, àìní gbogbo tí ṣe májẹ̀mú rẹ̀ bòbèrè fẹsẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ tó wọ̀ ga gbogbo àti Jésù lápapọ̀ bá fi dìmí ní àmúra gbọ́dọ̀ tó tẹ̀síwájú lọ. Ayé rẹ̀ bá dìmí ní àmúra gbọ́dọ̀ tó tẹ̀síwájú lórúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ya kí mo ta kí mo ṣe kí mo lọ àlùyọ sẹ láì mú àtijọ́ kan dání, àní àti èmi àti gbogbo ṣe tèmi orúkọ Jésù pátápátá láì àti láíláí. Àyà ká di ohun àríṣà pátápátá àti fún gbogbo àwọn ẹni gbogbo tí ṣe àdára pátápátá, àní ohun kò yóò kò jẹ èèyàn kéèyàn kò kò jẹ ní orúkọ tí ká di ohun àríṣà fún gbogbo àwọn tí ṣe àdára pátá ní orúkọ Jésù Kristi. Àti èmi àti gbogbo tí ṣe tèmi àìláì àti láíláí àti gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Yá àríkájì àkìyọlẹ́nu àkìní àkìgbógun àkìdílọ́wọ́ àkìdínà àkìròbíṣà àkìdítẹ̀mọ́ àkìṣerìbí ní orúkọ Jésù láì àti láì tí gbogbo àwọn tó fi lọ́nà ní orúkọ ti Jésù Kristi àti gbogbo agbára tó fi jèbi ayé mọ́ bẹ́ẹ̀ àìní gbogbo ojú ayé mi sẹ́ ní orúkọ Jésù àti ìbá gbogbo ṣètìmí yá kí mọ tí ní ògùn bọ́nù ògo, inú gbẹ̀gà bọ́nù gbẹ̀gà, inú ṣèlú bọ́nù ṣèlú, inú bùkún bọ́nù bùkún, oríire àyè gbogbo yà kọ́ bẹ̀ sí di ọ̀rọ̀ fẹ́ láti mọ tèmi lọ́wọ́ sẹ́. Àìní gbogbo rẹ̀ yá kí mọ gbàrí ayọ̀ tuntun, àìní kí mọ gbà gbogbo ọ̀tun tuntun, àìní kí mọ gbà gbogbo oríire ọ̀tun lórúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìní gbàgbó láìsí mẹsẹ̀ ní gbogbo wákàtí, àìkí jẹ́ tí ọmọ kí kú oríire, àìní tí ọmọ yayọ oríire tuntun fún ìgbà gbogbo, àìní oríire ohun gbogbo tí ṣe oríire tọ́ka tó lógo jùlọ, àwọn oríṣẹ́ tuntun, àwọn ilé iṣẹ́ tuntun, àní àwọn ọjà tuntun, àwọn ilé tuntun, àní mọ́tò tuntun, àní gbogbo oríire tuntun pátápátá ní orúkọ tó dára jùlọ, èyí tó fi ògo àti fún òun wọn láṣẹ, àyè tí kò sí ohun kan tí ì sì tara níbẹ̀ ní orúkọ tí Jésù Kristi. Bàbá àyà ìdìmídàmúra pátápátá tẹ̀síwájú lọ, àìní gbogbo jáde kí n mọ kú fún ìyanu àti tó ga tó lójọ ìjẹ́ pé kí ni àní ẹ̀rẹ́ tó lògùn yóò mọ̀ jẹ́ tèmi, ìjẹ́ pé kẹ́mi kẹ́kí tó ròyìn oore tí wọ́n ṣúná yìí àmọye gbà lónà àwọn gbẹ̀mìyàn àìní tí wọ́n bá mi orúkọ lógo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Gbogbo àwọn oore àti tó ga tó lọ ìjẹ́ mọ̀ mú kí ìpayà òjijì, àìníkú òjijì, àní àárọ̀ àyà ara lójijì kọ́mọdé bá gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ayé mi, àti tí wọ́n ń pera wọn ní Ọbàtálá ṣe lórí ayé mi, tí wọ́n máa jẹ́ pé ìwọ sí lọ́wọ́ alágbára ṣe kó tí wọ́n jẹ́ bá lórúkọ Jésù. Àyà tó bẹ̀ sí ńlá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ gbàgbé lórúkọ Jésù. Yà kí n bẹ̀rẹ̀ sí di olórí àjìmí àmì agbára rẹ̀, yà jìmí àmì agbára jìmí agbára kí gbogbo kó sì máa jẹ́ tẹ̀lé pé fún ògbà tí lógo rẹ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láti àkókò yìí lọ, bí mo sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi nínú abala kejì àti ní gbogbo ọjọ́ yìí pátá. Ọlọ́run, gbogbo tó lè máa ń pera ẹ ní Alágídí lójú ọ̀nà ṣe rere mi, pé òwò ọmọ jẹ́ ìnira àbí ìdíwọ́ fún mi láti kọjá ni, kó mọ gbẹ dànù báyìí, kó mọ ṣòfò dànù, kó jẹ ohun tí ò ní sí láyé mọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Ọlọ́run, kí bẹ̀rẹ̀ sí tinú bùkún bọ́nú bùkún nígbà bọ́nú kanú ṣe mọ́ ṣe rí. Oore gbogbo kó bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ̀ ṣe ju òwe àti ìfojúsùn mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti gbogbo wa tó wà nínú rẹ̀ ni. Súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi ní gbogbo ọ̀nà, àní gbogbo ojú ayé mi bí mo sì tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ fàtànù rẹ̀ nínú abala kejì 2025 yìí. Ọ̀yá, ire gbogbo akọ́bẹ̀ ti rọ̀ fún láti mọ̀ ṣe báyìí, ìgbéyàwó ọbẹ̀ ti rọ̀ láti mọ̀ ṣe báyìí, ilẹ̀kùn gbogbo akóṣe mọ́ bàtà, àní gbogbo ọ̀nà ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí tinú ògùn bọ́nú ògùn náà lábọ́nà nígbègbè àbúrò kanú ṣe bọ́ ṣe láì mú ìnira àti bákan dání. Ọ̀yá, gbogbo agbára àní gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó wà fi mọ̀ pé àní ìdíwọ́ ìbíjẹ́ àbí àtakò ni, ọ̀yá, kó mọ̀ gbẹ dànù báyìí, kó mọ̀ ṣòfò dànù, àìkọ́ mọ̀ gbẹ dànù, àìkọ́ mọ̀ ṣòfò dànù. Àní ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, àní ohun yòówù kó wù kó jẹ́ nínú àwọn tí wọ́n dá àti pé àní ọmọ pé àní ìjọ àbídí àbí ọ̀nà pátá, àkọ́bẹ̀ ṣòfò dànù, àkọ́bẹ̀ sì gbẹ dànù, ọbẹ̀ sì gbẹ dànù. Súre sùn ayé mi, sọ̀rọ̀ sùn ayé mi sẹ́, àìkí mọ̀ tí ògùn bọ́nù ògùn, inú bùkún bọ́nù bùkún, nígbà bọ́nù gbẹ̀yà bí wọ́n sì tẹ̀síwájú nípa agbára àti òrùfẹ́ àtànú rẹ̀ nínú abala kejì 2025 yìí, àìdúró ìgbà àjọ ìgbà gbogbo pátá kó ògùn yóò sì mọ̀ jẹ́ tẹ̀gbẹ́ jẹ́ tẹ̀gbẹ́ ayé mi. Olúwa ó ṣe wá fún gbogbo òṣìṣẹ́ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi sẹ́ ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá, ayé mi kó túbọ̀ kún fún ìgbéga ju bó ṣe kún fún ìgbéga lọ, kó túbọ̀ kún fún ìtẹ̀síwájú rere ju tàtẹ̀yìnwá lọ, kó túbọ̀ kún fún àṣeyọrí rere tó ga ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá, gbogbo tó lè mọ̀ pé ní ìnira fún ayé mi kó di jíjó térútérú. Àní ètò gbọ́dọ̀ mọ tí ń jẹ́ ìnira àbí ìdíwọ́ lójú ọ̀nà mi, àní gbogbo tó bá jẹ́ ìnira ìdíwọ́ ìdíwọ́ mi, kó di jíjó térútérú, kó sì jẹ́ ohun ìgbẹ́ pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àjùlọ Bàbá agbára àgbà òye, ire rẹ ni mo bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àti gbogbo tó fi jọ́dọ̀ sí gbogbo àti tó fi jọ́dọ̀ rẹ̀, bí mo ti ń tẹ̀síwájú nínú àánú àti oore-ọ̀fẹ́ àti ojú àti ọdún rẹ̀ ni nínú àjọ abala kejì 2025 yìí, àti nínú àjọ ayé mi pátá gbogbo pátá ní orúkọ Jésù. Ilẹ̀kùn gbogbo ya kó ṣí fún pátá, àìkí bẹ̀ sí Tinubu kò mọ́dún nígbà bóyá ire gbogbo ya kó bẹ̀ sí jìrọ̀ fún láti mọ̀ ṣe ju àní ìwòye àti fojúsùn mi lọ. Ìgbéga kó bẹ̀ sí jẹ́ tèmi ju ìwòye àti fojúsùn mi lọ. Àìní àṣeyọrí kó bẹ̀ sí jẹ́ tèmi ju ìwòye àti fojúsùn mi lọ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó bẹ̀ sí fọ́ nínú ògo bó ṣe fọ́ ní ògo lọ. Ìgbéga kó bẹ̀ sí jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ ní orúkọ Jésù. Iṣẹ́ ìṣe ọjọ́ mi kó bẹ̀ sí fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ. Ilẹ̀kùn gbogbo ya kó tó bẹ̀ sí mo ṣe àìkó tó wà láti mọ̀ ṣe bó ṣe lọ ní orúkọ Jésù. Àti gbogbo tó àyè mọ́ pa ní ìyọnu àbíjọ àbíjọ àbẹ́ta kò ní ya kọ́ mọ́ gbẹ ti gbogbo ti gbogbo àìkọ́ mọ́ jòun tí kò ní sí láyé mọ́ ní orúkọ Jésù. Ìjọba yóò kó jẹ, agbára yóò kó jẹ, ìgbìmọ̀ yóò kó jẹ, àìní yóò kó jẹ, bàbá àìkó gbẹ ti gbogbo ti gbogbo àìkó tó tí kò ní sí láyé mọ́ ní orúkọ Jésù. Àìní gbogbo òrìn àjò ìbẹ̀rẹ̀ láti inú abala kejì 25 lọ, àìní mi ò gbọdọ̀ mọ ìnira àti àmọ́ àtúnṣe mọ́ṣẹ́. Ya súre sọ sọ̀rọ̀ agbára sọ ayé mi, iṣẹ́ ìránṣẹ́ iṣẹ́ ìjọba àìkó gbọdọ̀ mọ ìnira àti àmọ́ àtúnṣe kankan mọ́ṣẹ́, àìkó gbọdọ̀ mọ ìdádúrà àti ìnira kankan mọ́ ní orúkọ Jésù. Àwọn ẹgbẹ́ súre sọ agbára sọ ayé mi ṣe, ògo kó sì mọ̀ jẹ́ ìpàdé tìlá kó sì mọ̀ jẹ́ tìrẹ láì tìlá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, tó ní gbogbo òye, ìwọ lèmi ké pè. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Nítorí ògo àti ìyìnlógo rẹ tí ìwọ kì í pín pẹ̀lú, tí ìwọ kì í fún ìfẹ́rẹ̀ gbígbẹ. Bí mo sì tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi nínú abala kejì 2025 àti gbogbo ọjọ́ ayé mi nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ ni. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore kó ṣe pátápátá. Ọ̀yá, lórí ilẹ̀ alààyè kí n bẹ̀rẹ̀ sí gbọ́ oore ṣe láì mú ìnira kan dání. Gbogbo tí ń ṣe ire àti ayé mi ni ọkọ bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́ lórí ilẹ̀ alààyè, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí gbọ́ oore ṣe. Ìgbàgbọ́ mi lábẹ́ bó ti wù kó kéré tó, ọ̀yá kó mọ tó láti mọ gbà mí là, láti mọ gba ire ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo jù, atóbi jù, ọba tó ní gbogbo ògo àti tí kì í pé ògo àti tí kì í fi rẹ̀ fi gbẹ. Ọ̀yá, àní torí ògo àti ògo ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Nítorí pé gbogbo ògo jẹ́ gbogbo jẹ́jẹ́, wọ́n ní kì í pé ògo kì í fi rẹ̀ fi gbẹ. Àní torí ògo àti ògo rẹ̀, ọba súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo ọ̀nà, ọ̀yá, àní kí bẹ̀rẹ̀ sí gbóòrò rẹ̀ ṣe rere báyìí. Lábẹ́ bó ti wù kí bẹ̀rẹ̀ sí gbóòrò rẹ̀ ṣe rere báyìí. Ire gbogbo akọ́bẹ̀ sí lọ láti mọ gbé sí lórí àlàyé báyìí. Àní sọ̀rọ̀ sí ìjọba, àìkọ́bẹ̀ sí fọwọ́ ògo tó ga jù lórí àlàyé báyìí fún orúkọ Jésù Kristi. Àì gbogbo ọ̀nà orúkọ Jésù kí bẹ̀rẹ̀ sí làlùyọ, àkíbẹ̀rẹ̀ sí nítorí ògo àti inú ògo.
Rẹ ṣe èmi ò gbọdọ̀ gbọ́ ìdíwọ́ àti ìnira kankan mọ́ sẹ́. Bàbá, àìsúrò sún ayé mi, ń sọ̀rọ̀ àṣẹ sún ayé mi, ya súrò sún ayé aṣọ àṣẹ mi yẹ nígbàgbà àtàṣe ya gbogbo tí ṣe ẹ̀kọ́ ya kó ṣe wọn bàtà àìkí bẹ̀rẹ̀ sí gbóòrò lórí sí lórí àìṣe àìlẹ̀ kúrò bóyá kó ṣe wọn dá kí bẹ̀rẹ̀ sí gbóòrò sí lórí àyẹ̀mẹ́ ìṣe ìṣọ́ ìjọba ya kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ tòwó tòwó àti wọn lórí àyẹ̀ àkíbẹ̀ ìwòrè kọ́ bẹ̀rẹ̀ sí mi yẹ fún lórúkọ Jésù Kristi. Ẹ̀rí àtúntò ẹ̀gọ́ tó kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi sẹ́, ògo kó sì bẹ̀rẹ̀ jẹ́ tèmi pátá. Àyè gbogbo kó tó yẹ bọ́ pé àyè ìyọnu àbíjọ àbíjọ pátá, àyè kó jẹ ohun àtẹ̀pásẹ̀, àyè kó jẹ ohun ìgbẹ́ pátá, àyè kó jẹ ohun tó pátá, ògo kó sì mọ̀ jẹ́ tìrẹ sẹ́. Bàbá, àyè súrè sún ayé mi, kó gba sún ayé mi, súrè sún ayé mi, sún agbátá, àní ìrora lọ́wọ́ àtọ́kọ́ ya kó bẹ̀rẹ̀ sí rí wa lórúkọ Jésù ṣe ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ tòwó tògo, ẹ̀rí kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi sẹ́, ìgbéga kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi, ògo kó sì mọ̀ jẹ́ tiwọlẹ̀ láì àti láì. Òṣè bàbá, nítorí pé ètí rẹ̀ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ mi, gbogbo ẹ̀yà áńgẹ̀lì oníṣẹ́ onírò ayọ̀ mi. A tún tẹ̀síwájú báyìí o nínú abala kejì 2025. Agbára Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ṣé o mọ̀ pa ní àṣẹ mi ọ̀dà lábàá? Ẹ gba ìmísí àtagbára ìtara àtúnwá lọ láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Gbogbo ibi tí ẹ̀tọ́ mi wà, ẹ bẹ̀rẹ̀ sí làbẹ̀kọ́ akẹ́sì máa gbà fún mi tẹ̀lé-tẹ̀lé ní tipá ti kúkú. Ẹ̀yin tó bá ní òun ò kó lẹ̀ ní rọrùn, tipá ti kúkú, ẹ gbà kúrò lọ́wọ́ rẹ̀. Ya ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo iṣẹ́ àwọn ẹ̀tọ́ mi wá fún mi ní gbogbo ọ̀nà. Ya kí n bẹ̀rẹ̀ sí ní gbòòrò, kí n bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo tuntun àti ní ire tuntun. Ìrànlọ́wọ́ tí ayé mi ní òya kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, kí n bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lórí gbogbo ẹ̀yẹ áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ gba agbára àti ìmísí ọ̀tún àti wa lọ. Àyè àgbà sí ń tẹ̀síwájú nípò oore ọ̀fẹ́ àtàlọ́ ní abala kejì 25 yìí. Ó mọ̀ pàṣẹ ní orúkọ Jésù, gbogbo ẹ̀yẹ áńgẹ́lì oníṣẹ́ oníròyìn mi. Ẹ gba agbára àti ìmísí ọ̀tún. Ya ẹ̀bẹ̀ kó gbogbo tí ṣẹ̀ tọ́ mi lé mi lọ́wọ́. Ẹ̀bẹ̀ kó gbogbo tí rẹ̀ mi wá fún mi sẹ́. Gbogbo oore táyé mi, ẹ̀bẹ̀ kó wá fún mi ní orúkọ Jésù. Ya gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpè mi wà ní orúkọ Jésù, ẹ labẹ̀kọ́ pẹ̀lú àṣẹ àtàgbà Ọlọ́run aláyẹ. Àyíbí ọ̀dà bàbá pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ lọ́wọ́ gba gbogbo àfún pé ẹ mọ́ gba gbogbo ìjọba fún mi ní orúkọ Jésù. Ẹ mọ́ gba gbogbo ìjọba fún mi ní orúkọ Jésù. Ẹ kẹsàn-án kó ní lọ́wọ́ àìkú ẹ kó sì mọ jùlọ fún nípa àṣẹ lọ́rùn. Mo ní láti àkókò yìí lọ, ẹ sì lọ àyè láti ní abala kejì 25 lọ tí bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ọ̀yá àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo tó ga jùlọ. Àì nínú ògo tó lè pẹ́ tó àìkí bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run go. Àìlèrè tó ga tó lògo tó kọ́ bẹ̀rẹ̀ láti nù mí. Àìlèrè tó lògo tó kọ́ bẹ̀rẹ̀ ní ayé báyìí. Àìlèrè tó lògo tó kọ́ bẹ̀rẹ̀ ní ayé báyìí. Ìjẹ́ pé àìkò rí sí pé mi ṣẹ̀ṣẹ̀ ròyìn àyè táwọn yóò ti mọ bá mi, táwọn yóò ti mọ bá mi yin Olúwa lógo sẹ́. Ó mọ sọ̀rọ̀ àti lógo gbogbo ẹ̀yà ń gẹ̀lẹ́ àyò oníṣẹ́ mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ mi fẹ́ yìí. Nítorí pé ìdí èyí lọ́lọ́run sáà ṣe gbé kalẹ̀ torí mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ mi fún mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ mi fún mi. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ mi fún mi. Ya gbogbo ojú sẹ́mi ẹ̀bẹ̀ sí lé mi lọ́ba. Àgbò tí kò mi ẹ̀bẹ̀ sí lé mi lọ́ba. Ẹ̀kọ́ ikú lé mi lọ́ba. Ẹ̀ la gbogbo tí bí atá ìtọ́ mi akọjá pátá. Ẹ̀bẹ̀ sí lọ́ba àwọn fún mi lórúkọ Jésù. Kó ògo yìí kó sì mọ jẹ́ bó ti sọ. Bẹ́ẹ̀ ni mo rí arúgbó sí nípa àṣẹ òkú. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ṣe dá dúró, èmi ò ṣe yọ lẹ́nu, èmi ò ṣe ní lára mọ́. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tí ń ṣe tèmi pẹ̀lú Ọlọ́run nìkan ló ní gbogbo ògo àti ìyìn. So fún ìdí èyí, ta ni ìwọ àbí ìgbìmọ̀ wo ni yín, agbára wà bí ewé àti egbò wo ni tẹ̀sán pé kí ni ògo kò ní jẹ́ tọlọ́run? Èmi ò ní sínú àwọn tí ọmọ ní ìdí pàtàkì láti mọ ìyọ́ Ọlọ́run pẹ̀lú títọ́ka sí ohun rere. Ẹ gbẹ dànù, ẹ ṣòfò dànù. Nínú abala kejì 2025 ìta bẹ̀rẹ̀ àti gbogbo ọjọ́ ayé mi, ẹ di ohun tí a mọ̀ wá, tí mo wá, ṣùgbọ́n tí ní rí yín mọ́. Ní tó túmọ̀ sí pé ẹ kú dànù, ẹ di ohun tí kò ní sí láyé mọ́, àti ẹ̀yin àti gbogbo agbára pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Mo ní ní ti tèmi àti gbogbo tí ń ṣe tèmi, ìyọlọ́dà àbí ní àbíjọ kankan kò sí mọ́. Èyí tó pé kí ni Ọlọ́run aláṣepé ṣàṣepé inú ayé mi. Bí wọ́n sì tẹ̀síwájú ní abala kejì 2025 àti ní gbogbo ọjọ́ ayé mi, ìgbéga ayọ̀ ìgbé ìṣe tèmi. Ọlọ́run tó ní gbogbo ògo, èyí tó ní gbogbo ìyà àti Jésù Kristi, ó gba gbogbo ògo, ó gba gbogbo inú ayé mi, ó sì tẹ̀síwájú láti mọ gba gbogbo, ó ti gba gbogbo yẹn. Bẹ́ẹ̀ ni àní ẹnikẹ́ni ò tún nẹ́tọ̀ọ́ láti pinnu ògo àti láti pinnu inú rẹ̀. Ya gbogbo ìta pa ní ìyọnu, ìnira, wàhálà, ìdààmú, àìdára gbogbo, àní láti mọ iṣẹ́ yìí, láti mọ ṣe ìdúrà àbí àtakò fún mi. Tẹ̀sán pé kí ni kò sún tọ́jọ́, ẹ kò ní gbà, ẹ kò ní jẹ́ yẹn, ẹ kò ní jẹ́ kí irú ògo rẹ̀ kò ní kí ṣe rere ni. Ó mọ sọ̀rọ̀ àti rẹ̀ ẹ̀gbọ́n dànù. Ìwọ ni ìwọ wo ló ń bẹ ní ìdí náà tó ń bẹ nígbò tó ń jẹ́ jìnnà láti mọ jẹ́ alátakò tó ń gbẹ̀rẹ̀ lágbára. Àní èyí ìgbìmọ̀ wo ni, ìjọba wo ni, agbára àti gbé àti gbèwò ni. Ètò pé lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni kankan tó ní ògo tó nìyẹn. Ẹ̀yin ẹ̀ nẹ́tọ̀ láti pín ògo rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé àní èmi ò ní yin Ọlọ́run lógo sẹ́, èmi ò ní rí àní oore láti mọ láti tó ìwọ oore tọ́ka sí láti mọ fi yin Ọlọ́run lógo. Mo sọ̀rọ̀ àṣetì látàkùn rẹ̀ àti ẹ̀yin àti láti ọ̀rẹ́ gbogbo ẹ̀yin ẹ̀rùn dànù, ẹ̀sùn dànù. Nítorí pé Kí ni àní Ọlọ́run tó ní gbogbo ògo, tó ní gbogbo yìí, òun ló ń gba gbogbo ògo, yóò sì mọ gba ògo rẹ̀. Ẹnikẹ́ni òsèlè bá pín ní ògo rẹ̀. Mo ní ẹrun dànù gbogbo ìjọba àti gbogbo agbára, gbogbo gbìmọ̀, gbogbo ewé àti gbogbo igi àti gbogbo kò yóò kò wòye sọ tó àwọn ìlera ni, àní tí èèyàn ní àti ẹranko ni. Àyìn tẹ́ sọ wípé kí ni kò sí ohun tí èrè tèmi ó tọ́ka sí àyìn láti mọ fi Ọlọ́run lógo. Ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ orúkọ Jésù, ẹgbẹ́ dànù, àní ẹgbẹ́ dànù, àní ẹgbẹ́ dànù, ẹ̀dùn tí ó kù, ẹ̀dùn kọ́ bàtà, ẹ̀dùn tí ó sì láyé, ẹ̀dùn tí mo wá àyìn tí ìrírí mọ́ láì àti láíláí, àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo àti ilé àtúntò gbogbo agbára pátá ní orúkọ Jésù. Gbogbo Ọlọ́run lónìí, gbogbo kó ló sì gbogbo yìí, bẹ́ẹ̀ ni orí kò yí padà, aṣọ orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ, ta ló tún yẹ láti mọ ìyìn? Kò sí. Ta ló tún yẹ láti mọ gbéga? Kò sí. Ta ló tún yẹ láti gba gbogbo ògo? Kò sí. Ìwọ nìkan ló ní ògo. Ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìwọ kì í pín ògo rẹ̀ pẹ̀lú, ìwọ kì í fi rẹ̀ fẹ́ gbẹgbẹ́. Ọ̀yá títà tí wọ́n lọ, ọ̀yá túbọ̀ mọ́ gba gbogbo ògo, túbọ̀ mọ́ gba gbogbo yìí, wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ, ìjọba rẹ, agbára àṣẹ rẹ, iná ìmọ̀ rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀. Ọ̀yá wàá bẹ̀rẹ̀ ohun tuntun tó lógo tuntun tó tóbi jùlọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ ìránṣẹ́ àti nínú iṣẹ́ oúnjẹ ẹnìkọ̀ọ̀kan wa. Kó ògo yìí kó tá mọ jẹ́tẹ̀ ìbò jẹ́tẹ̀ pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ̀, bàbá ọbẹ̀ mi mímọ́, ta ló ní ògo? Ìwọ ni. Àyìn ta ló ní ìyìn? Ìwọ ni. Ta ní gba gbogbo ògo láti wá? Ìwọ ni. Àyìn ta lẹni tó tún ní gbogbo ògo? Ìwọ náà tún ní. Àyìn ta lẹni ló tọ́ sí láti mọ gbé, láti mọ yìn lógo? Ìwọ náà ni. Bàbá, àyìn tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ayé tó gbé gbogbo ògo àti ìjẹ́ tirẹ̀. Ìtọ́ pé ìwọ láti fi dẹ̀ wípé ìwọ kì yóò pé ògo rẹ pẹ̀lẹ́ ni, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò fi rẹ pé láti rẹ̀ wá ìwọ sì ń gba gbogbo ògo, òfìgbà kan pé ògo rẹ pẹ̀lẹ́ ni. Láti rẹ̀ wá ìwọ ń gba gbogbo yìí, òfìgbà kan fi rẹ fèrè gbẹgbẹ. Ọ̀yá síwájú àti àmọ́ gba gbogbo ògo lọ. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ilé ìmọ̀ láti bọ̀ sọ̀rọ̀ ìdìbò sọ̀rọ̀ lọ. Àyè láti mọ ṣòwò tuntun àti ológo tó ga jùlọ. Àyè láti mọ darí ohun gbogbo, láti mọ ṣàkóso gbogbo, láti mọ fìwà láyè rẹ hàn. Àìní ọ̀tún náà tún ní rere ní orúkọ Jésù rẹ ṣe. Gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, ológo tó ní gbogbo ògo, tí gba gbogbo, tí sì gbé ògo rẹ, tí ìfẹ́ rẹ fi gbégbé ni. Ní ẹnì kọ̀ọ̀kan wá pátá, ìyẹn àwa táwa níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, ó yá ká mọ orí ọwọ́ agbára rẹ, àyíká mọ orí ọwọ́ ìyanu rẹ, èyí tí wọ́n tó kọ́ mọ jẹ́ tẹ̀kọ́ wa, èrè tó lógo jọ ẹ̀kọ́ mọ jẹ́ tẹ̀kọ́ wa nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo lóore lóore, àìní nínú ṣọ́ọ̀ṣẹ́ kọ̀ọ̀kan, àìní orúkọ Jésù ojoojúmọ́ ni. Bàbá fagbára rẹ hàn, ńlá fi tóbi rẹ hàn, yá fún fagbára rẹ hàn, yá mo fi tóbi rẹ hàn, yá túbọ̀ sọ àti agbára kẹrẹ, àtúbọ̀ yẹn gbogbo ṣègùn, àtúbọ̀ gbogbo ìgbà ògo yìí, ó kó sì máa jẹ́ bó ti rẹ, ó ṣe bàbá tó gbé ìtìrí rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, nítorí pé etí rẹ̀ kò wú láti gbọ́ tirẹ̀, ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà ni. Bẹ́ẹ̀ ni ó ń ṣe bíbẹ nínú ayé rẹ̀, ó sì mọ̀ tẹ̀síwájú nínú rere láti mọ̀ ṣe bíbẹ nínú ayé rẹ̀, nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo sọ wípé o ṣé Ọlọ́run ẹlẹ́dàá, Jésù Kristi olùgbàlà aráyé, ẹ̀mí mímọ́ olùtùnú, ẹgbà ọpẹ́, ẹgbà yìí, mẹ́ta nínú ọ̀kan, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ní gbogbo rẹ ọmọ ṣe o, ní gbogbo rẹ mo gbórúkọ rẹ ga, ní gbogbo rẹ mo fọpẹ́ fọ, ní gbogbo rẹ mo fìyìn fọ. Mo ní ìwọ tó ní ògo tó ní agbà ọpẹ́, olùgbà yìí, agbà ọpẹ́, olùgbà yìí, títí lèmi ọmọ yàn àti títí lèmi ọmọ ìwé fún dídára rẹ sí mi ní gbogbo náà, fún títóbi rẹ nínú ayé mi ní gbogbo náà, fún ìjẹ́rìí wàhálà nínú ayé mi ní gbogbo náà, àní fún ìtẹ̀síwájú tó wọ́n tẹ̀síwájú ní gbogbo náà nínú ayé mi sẹ́, àní nínú ṣọ́ọ̀ṣì ojú ọjọ́ mi náà àwọn onípa gbogbo ọmọ ṣe o, nítorí pé wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú agbára, ìwọ́n tún ṣe rere, ìwọ́n tún mọ̀ sí ṣe rere pápá nínú abala kejì 2025 yìí àti gbogbo ọjọ́ ayé mi, tó pé èmi ò tún mọ̀ dààmú àti kúrò àti ṣe mọ́. Ire gbogbo ti bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà nípa agbára tàṣe nípa àánú rẹ lọ́nà èyí tí kò lè yẹ ẹnikẹ́ni, àì gẹ́gẹ́ bí kò sí yẹ ẹnikẹ́ni, gbogbo bẹ́ẹ̀ ni bí kò sí sí ẹnikẹ́ni tó lè yẹ bómi ṣe wọnú àgbọn. Ògo, ògo, ògo yìí ní forúkọ rẹ títí èmi ọmọ yẹn yìí mọ̀ gbórúkọ rẹ ga. O ṣe alágbára jùlọ, o ṣe àtóbi jùlọ, fọwọ́ tán wá agbára yìí tí wọ́n fi gbé mi, tí wọ́n fi gbé mi, àti wọ́n fi ṣùrù sọ́yìn tó ń sọ àṣìpẹ́ ayé mi lójoojúmọ́. Ìyìn ògo láti forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. O ṣé o, Ọlọ́run wa, o ṣé o, o ṣé o, àtóbi jù, o ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, àwa yìn ọ́ lógo, Alpha Omega, ìwọ nìyìn yẹ, Alpha Omega, ìwọ lógo yẹ. Gbogbo ògo yẹn lá ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin, tó sì ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi àti ẹ̀yin gbà gbogbo, tí kò fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, ẹni tó jẹ́rìí wà láre ní onírúurú ọ̀nà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, nínú ìdáwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, nínú ayé gbogbo ọkàn Èyí tó wà nínú ìbànújẹ́ kan àbí òmíràn, èyí tó sì mú tẹ̀síwájú rẹ̀ àti ayọ̀ rere bá ayé ẹnìkọ̀ọ̀kan, tó sì tún gba gbogbo, tó sì mọ́ gba gbogbo pátá, èyí tó gba agbára lọ́wọ́ gbogbo tí ń ṣe ibi àdúrà gbogbo láti mú kí wọ́n jẹ́ alágbára lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, àní kí àsìkò káwa ká jẹ́ alágbára lórí ayé wọn, láti mọ tẹ̀ wọ́n bó ṣe wù wá, láti mọ lò wọ́n bó ṣe wù wá, láti mọ ṣe wọ́n bó ṣe wá. Ìdí ògo sì mọ jẹ́ tẹ̀lé láì àti láíláí ni mo kí ni mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Gbọ́, má ṣe gbàgbé ìjọba ọ̀run, ìjọba ọ̀run àti ìpadàbọ̀ Jésù Kristi kò ní pẹ́ dé mọ́. So túbọ̀ mọ tún ìrìn àjò rẹ yẹn, túbọ̀ mọ kíyèsí, túbọ̀ mọ gbéyàwó lójoojúmọ́. Ṣé mo sì wà lójú ọ̀nà? Ṣé èyí tí kúrò nínú ìfẹ́ Ọlọ́run? Ọlọ́run, ìrànlọ́wọ́ rẹ dà? Jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Má ṣe fi mí sílẹ̀ nìkan, má ṣe jẹ́ kí n sọnù. Mo béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ́ lójoojúmọ́. Mo béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́ láti lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ kí ògo kó sì mọ jẹ́ sọ́gbó jẹ́ tọ́lọ́run lọ nígbà gbogbo, pàápàá jùlọ láti mọ ìṣèjọba ọ̀run sùnmọ́, láti jẹ́ ọ̀kan lára àwọn tí ó fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Bí a ṣe ń ṣe lé ní orúkọ ti Jésù, Ọlọ́run nínú àánú àti agbára tó rọ̀ fẹ́rẹ̀, ó bẹ̀ sí jẹ́rìí agbára rẹ̀, ó sì bẹ̀ sí mọ ẹnì kọ̀ọ̀kan wa tẹ̀síwájú ní rere. Ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ láì àti láíláí. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ ṣe gbẹ, gbogbo ìjọba àtagbára àti ìgbìmọ̀ tó wá sọ pé òun fẹ́ mọ iṣẹ́ ìyọnu àníyàn fún mi nínú abala kejì 2025 àti gbogbo ọjọ́ ayé mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ ti gbogbo ti gbogbo láìsí àánú kankan. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi, ìtòpé gbogbo Ọlọ́run mo sì gbẹ́kẹ̀lé, mo sì ní mo sì mọ̀ lóòótọ́ àti lódodo, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ọ̀yá gbogbo tí ṣe bí burú, ìbànújẹ́, wàhálà, ìdààmú, ó fa ayé mi sílẹ̀ pátápátá. Ire gbogbo ọbẹ̀ sì tètè mo sì bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo àti ní rere. Ìkórajọpọ̀ mi pátápátá, ó ti gbà pé ó tẹ̀ mí lọ padà, ó sì bẹ̀rẹ̀ sí dúró fún mi, mo bẹ̀rẹ̀ sí jẹ́ ẹni tó ta inú ògo tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, màmá tí inú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga. Gbogbo ìbéèrè mi àti ẹ̀bẹ̀ mi, ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Tọjọ́ pípẹ́ ni àti tí mo ṣẹ̀ṣẹ̀ béèrè ni, gbogbo ẹ̀bẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Láti òkè láti òkè máa, Ọlọ́run bẹ̀rẹ̀ sí fi gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Gbogbo ìjọba pásítà láti mọ̀ sí ìwé gbogbo wọn, wọ́n sọ agbára wọn nù. Àní gbogbo wọn jókòó pátá ní olùdágbà kankan láti ṣèjú àtìlẹ́kan fún mi àtọ́ mi àti rèmi láti mọ̀ tẹ̀mí lọ àti béèrè mi láti mọ̀ tẹ̀mí lọ́wọ́. Láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù, adágbogbo aṣọ àsopọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn àsopọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn èèyàn láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé ẹnì kọ̀ọ̀kan wa ró, ó ṣàṣepọ̀ ẹnu ayé wa, ó sì mọ ẹnì kọ̀ọ̀kan wa tẹ̀síwájú ní rere. Bá a ṣe ń jáde lọ́sàn-án wọlé ọ̀sẹ̀ tuntun lọ, à ń wọnú ògo tuntun àti ìgbéga tuntun lọ. Ìtẹ̀fẹ́ yóò sì dé bá ẹnì kọ̀ọ̀kan pátá ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere láti lè fi ìjọba ọ̀run ṣe àrígbà pátá. Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa, òun gẹ́sì jágba fún láti mọ rẹ̀ àrí àtàyè láti mọ ìṣèjọba ọ̀run láì àti láéláé. Ògo sì máa jẹ́ tirẹ̀ nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.